Ìyanu ló pàpà já sí, ó jọ mí lójú gidi. Ìyanu ló pàpà já sí, ó jọ mí lójú gidi. Ìṣòro ayé mi ni
tí mo rò pé á pa mí,
ẹ̀gàn ayé mi ni
táyé fi ń bú mi, ọwọ́ Ọlọ́run kan ó yanjú gbogbo rẹ̀. Ìyanu ló pàpà já sí, ó jọ mí lójú gidi.
Ìyanu ló pàpà já sí, ó jọ mí lójú gidi. Ìyanu ló pàpà já sí, ó jọ mí lójú gidi. Ìṣòro ayé mi ni tí mo rò pé á pa mí. Ẹ̀gàn ayé mi ni
táyé fi ń bú mi, ọwọ́ Ọlọ́run kan ó yanjú gbogbo rẹ̀.
Ìyanu ló pàpà já sí, ó jọ mí lójú gidi.
Bí wọ́n bá sọ fún mi lánàá.
Ojú kan mi dé góńgó nígbà yẹn tí mo wí ni bá ti gbóògùn jẹ. Mo máa ní ilé èrò wípé ogun lẹ́sẹ̀ o.
Ìyanu ló pàpà wá já sí, ó jọ mí lójú gidi gan.
Ìyanu ló pàpà já sí, ó jọ mí lójú gidi. Ìyanu ló pàpà já sí, ó jọ mí lójú
Orí rẹ ò ní gbàbọ̀dè.
Tí mo rò pé á pa mí.
Ayé mi ni
Ọwọ́ Ọlọ́run kan ó yanjú gbogbo rẹ̀.
Ìyanu ló pàpà já sí.
Tí wọ́n bá sọ fún mi lánàá wípé máa gbégbá ọpẹ́ àti pé ìdojúkọ ní yóò já sí o.
Máa Yes, sir.
Bá sọ bẹ́ẹ̀ nìna
Ó yẹ tàn mí ò jàre. Ìpanu
ló má dẹ̀ wá já sí, ó jọ mí lójú.
Ìyanu ló pàpà já sí,
Ó jọ mí lójú gidi. Ìyanu ló pàpà já sí. Ó jọ mí lójú gidi. Ìṣòro ayé mi tẹ́tí rò pé á pa mí. Ayé mi.
Wọ́n ti rò pé ẹkún làwọn sọ.
Ó yanjú gbogbo rẹ̀. Ìyanu ló pàpà já sí. Ó jọ mí lójú gidi.
Láìdé.
Bàbá mi.
Kí ló já sí?
Ìyanu ló pàpà já sí.
Ayé rẹ ò ní bàjẹ́. Mo jẹ́rìí ẹ.
Ó padà dẹ̀rí.
Ẹni ló parí ọ̀rọ̀ mi. Olúwa ló fàwé ẹ̀gàn mi yá.
Ẹ̀rín ló gbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Ó fàwé
Ayé ti retí ẹkún ni mo sùn. Ẹ̀rín ló gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Olúwa ló fàwé ẹ̀gàn mi yá. Ẹkún kò yọ mọ́ o. Ẹkún ti dẹ̀rín, ìbànújẹ́ mi.
Yes, sir.
Ẹ bá ro méje lójú mi. Ó bẹ̀rẹ̀ wípé ẹkún ayọ̀ ni mo ń sun.
Ẹ̀rín ló gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Ayé ti retí ẹkún ni mo sùn.
Ẹ̀rín ló já sí.
Ẹ̀rín ló gbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Olúwa ló fàwé ẹ̀gàn mi yá. Ẹ má pọ́n máa òwe ojú tó pọ́n sí. Apálà ní o.
Yes, sir.
Tó fẹ́ ráwé mi jẹ́ ráwé.
Ibi rere ló máa ń gbé ní lọ. Ẹ̀rín ló gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Ayé ti ń retí ẹkún ni mo sùn. Ẹ̀rín ló gbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Olúwa ó fàwé ẹ̀gàn mi yá.
Èmi táyé ń pè lọ́mọ. Ṣebí mi náà tún wá fògbó ayé mi tọrọ. Mo fògo fún bàbá mi tó ṣẹ̀gàn ayé mi bí. Ẹ̀gàn ibà gbogbo mi.
Ọpẹ́lọpẹ́ rẹ bàbá.
Ológo ni.
Ee, ṣe bẹ́ẹ̀ mi náà tó wá gbogbo ayé mi tọrọ. Ògbógbó fún bàbá mi tó ṣẹ̀gá ayé mi nìkan. Ẹ̀gàn ibà gbogbo mi, ọpẹ́lọpẹ́ rẹ bàbá.
Ìgbà kan rí
Ìgbà tán mi fi mí gbẹ̀sìn. Ìgbà yẹn ló ti tọ́ ayé mi kò lẹ́wà kankan.
Ẹ̀gàn máa lókun mi lórí òtítì dé sálẹ̀.
Ọpẹ́lọpẹ́ rẹ Jésù, mo wá yan bí ọba. Wọ́n ti polówó nígbà kan. Ṣèbí mi náà ló tó wá gbogbo ayé mi tọrọ. Gbogbo fún bàbá mi tó ṣẹ̀gá ayé mi. Ẹ̀gàn ibà gbogbo mi, ọpẹ́lọpẹ́ rẹ bàbá.
Oṣó bàbá.
Ṣé ijó rẹ náà rè láìdé?
Yes, sir.
Èmi
Táyé ń pè lọ́mọ fún aláṣọ méjì. Ṣèbí mi náà ló tún wá ń faṣọ pípọ̀ tọrọ.
Yes, sir.
Ìgbà kan ló lù mí tí mo dàbí aláìsàn. Ìgbà kan lẹ́lẹ́ mo wá yan bí
Ọba.
Èmi náà ní ẹni àná ẹni
Ṣèbí mi náà ló tún wá gbogbo ayé mi tọrọ. Ògbógbó fún bàbá mi tó ṣẹ̀gá ayé mi. Ẹ̀gàn ibà gbogbo mi, ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ bàbá.
Ọpẹ́lọpẹ́ rẹ bàbá.
Eba.
Ọpẹ́lọpẹ́ rẹ bàbá.
Ẹgbẹ́ ìgbà borí ayé mi.
Ọpẹ́lọpẹ́ rẹ bàbá.
Ọ̀tá ìbá ṣẹlẹ́yà lórí ayé mi.
Ọpẹ́lọpẹ́ rẹ bàbá.
Wọ́n ìbá ní àṣírí mi ti tú.
Ọpẹ́lọpẹ́ rẹ bàbá.
Wọ́n ìbá ní mo ti jẹ́ tán o.
Ọpẹ́lọpẹ́ rẹ
Ọba tí ò jẹ́ jẹ́
Mo ti rẹ́yìn.
Ọpẹ́lọpẹ́ rẹ bàbá. Wọ́n bá lólúwa rẹ̀ ti jẹ́ tán. Yínká, ọ̀tá fẹ́ sọ̀rọ̀, Olúwa ni òfin ọlọ́rọ̀ sọ. Mo ti rógó mi lò. Ọ̀tá gbìyànjú oṣù ló mọ́fò. Olúwa jẹ́rìí ara rẹ̀. A tú mi sílẹ̀, a tú mi sílẹ̀. Mo ti rógó mi lò. Ọ̀tá gbìyànjú oṣù ló mọ́fò. Olúwa jẹ́rìí ara rẹ̀.
Jẹ́rìí ara ẹ̀ ní alágbára.
Ọba ló ránṣẹ́ tú mi wá. Ẹni tó dèbí òrìṣà ṣe. Ìgìrì ìjàgínní ìtọ́ Olúwa jẹ́rìí ara rẹ̀. Ee, àti tú mi sílẹ̀.
Sílẹ̀ mo yege.
Mo ti rọ́gọ́ mi lò. Ọ̀tá gbìyànjú oṣù tó mọ́fò. Olúwa jẹ́rìí ara rẹ̀.
Ibi
Ayé fojú sí.
Káàsà.
Ọlọ́run kò gbọ́dọ̀ gbàbẹ́. Àkìjájà bọ́ọ̀bù lọ́wọ́ òun. Olúwa jẹ́rìí ara rẹ̀. Àti tú mi sílẹ̀. Mo ti rógó mi lò. Ọ̀tá gbìyànjú oṣù gbogbo. Olúwa jẹ́rìí ara rẹ̀. Olúwa jẹ́rìí ara rẹ̀. Olúwa jẹ́rìí ara rẹ̀.
Arúgbó ọjọ́ jẹ́rìí ara
Olúwa jẹ́rìí ara rẹ̀. Olúwa jẹ́rìí ara rẹ̀.
Bí alágbára.
Olúwa jẹ́rìí ara rẹ̀. Olúwa jẹ́rìí ara rẹ̀.
Ó fi ẹ̀rí àlórí sẹ́.
Olúwa jẹ́rìí ara rẹ̀. Ee, Olúwa jẹ́rìí ara rẹ̀.
Bàbá mi jẹ́rìí ara rẹ̀.
Olúwa jẹ́rìí ara rẹ̀. Jẹ́rìí ara rẹ̀. Olúwa jẹ́rìí ara rẹ̀.
Mẹ́ta lọ́kàn jẹ́rìí ara rẹ̀.
Olúwa jẹ́rìí ara rẹ̀.
Olúwa jẹ́rìí.
Olúwa jẹ́rìí ara rẹ̀. Ayé rẹ ò ní bàjẹ́.
Your life will never be destroyed.
Ẹ rí àánú gbà.
You shall obtain mercy.
Láìdé.
Bàbá mi.
Bí Yínká pé bo ló ti ń bọ̀.
Yínká. Before I say anything,
Bí Dámilóhùn.
where are you coming from?
From my house. I'm coming from my house.
Sọ pé bo ni ó sùn mọ́jú láàárọ̀ yìí.
Where is your house, sir? Where is your house?
From Apẹtẹ, I get out for
You get house?
Sọ pé níbo ló sùn mọ́jú láàárọ̀ yìí.
Where are you sleep
Where are you sleep mọ́jú láàárọ̀ yìí?
this morning?
Sọ èbó sí pé where are you sleep this morning tonight?
This morning.
Tonight.
From night to
From night to morning.
Orí òkè àánú.
You.
Yes. Orí òkè àánú. Yes. Orí òkè àánú.
Sọ pé àdúrà mélòó ló gbà lórí òkè?
Orí òkè àánú.
How many prayer you pray?
You pray.
You pray Mention it.
17 prayer.
Ó ní kó dákọ méjì ó ní kó dákọ.
Yes.
Sọ pé kó dákọ ẹ̀ kó tó fèbó pa.
Mention it. One. Before I count seven. Two.
Tọ́bẹ̀ ká pé méje fèbó pa.
Three. Yínká, you no pray. You go to Olúòkun.
No, I don't go to Olúòkun. I go to orí òkè àánú.
Sọ pé kó tọ́bẹ̀ ká pé méje fèbó pa.
Orí òkè Orí òkè àánú.
Four. Four. Before I count seven.
Five. Five. Máa ká lọ kò sí tó ṣe six.
11, 11, 11,
11, 11.
11, 11 ni.
You are not going mountain.
Tó ti pé méje tọ̀ka.
11, 11.
Use English to kill Yínká.
Yínká, before I kill you with English.
Ọ̀sọ́ bí tó ti ń bọ̀ àbí.
You don't know anything. Yínká.
Ṣé kò gbé èbó ni? You no hear.
No hear. No hear, no anything.
You no hear English. You no hear anything. Ṣé ìyẹ́ Haúsá
He come here with wrapper.
Ra ìkọ́ wa olùmọ̀ ràpá.
Iná kwana.
Àdúrà yẹn ó gbà.
Your prayer will be answered.
Àdúrà yẹn ó gbà.
Your prayer will be answered.
Àdúrà yẹn ó gbà.
Your prayer will be answered.
Bá a bá ní ọkọrin ní ìsìn Yínká.
You be asked to sing now.
Kọ́ má jẹ́ pé orin Yẹmí My Lover lọ́ọ́ máa kọ. Torí bí o ti ń bọ̀ kò yé wa. Ìgbà tó ń bọ̀, ọwọ́ àlọ́ mú Kàǹpálà tíyàwó rẹ̀ ro ti fi ń ro àmàlà.
Olóró
Ó mú wá láti dábòra níbí.
You brought your wife's wrapper.
Ẹni ba ẹ wo ẹni da ìró obìnrin bora yóò wà kẹ̀kẹ́ mọ́ jù ni.
Bẹ́ẹ̀ ni, láti alẹ́ dàárọ̀ yóò máa wa báísíkù ni. Ẹnikẹ́ni tó bá da ìró mi bora, wọ́n yìí dà bora. Ọ̀dà bóò ló ti fẹ́ dà bora tó fẹ́ ká ọ?
How do you
Sọ̀mọ̀ pé ọmọ na ẹsẹ̀ pọ̀ fẹ́ bo ẹsẹ̀, ọmọ fà lórí pọ̀ fẹ́ borí, ọ̀ ń wa kẹ̀kẹ́ nù, ń wa kẹ̀kẹ́ báísíkù, yóò máa wà tílé ó fi mọ́. Irú ìró ni wọ́n mú wá. Ah, ayé rí ò ní bàjẹ́.
Your life will not be destroyed.
Ayé rí ò ní bàjẹ́.
Your life will never be destroyed.
Ayé rẹ ò ní bàjẹ́.
Your life will not be destroyed.
Ayé rẹ ò ní bàjẹ́.
Your life will not be destroyed.
Ayé rẹ ò ní bàjẹ́.
Your life will never be destroyed.
Ayé rẹ ò ní bàjẹ́.
Your life will not be destroyed.
Ayé rẹ ò ní bàjẹ́.
Your life will not be destroyed.
Ayé rẹ ò ní bàjẹ́.
Your life will not be destroyed.
Ayé rẹ ò ní bàjẹ́.
Your life will not be destroyed.
Ayé rẹ ò ní bàjẹ́.
Your life will not be destroyed.
Ayé rẹ ò ní bàjẹ́.
Your life will not be destroyed.
Ayé rẹ ò ní bàjẹ́.
Your life will not be destroyed.
Àdúrà rẹ ó gbà.
Prayer will be answered.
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 Àdúrà rẹ ó gbà.
Your prayer will be answered.
Àdúrà rẹ ó gbà.
Prayer will be answered.
Àdúrà rẹ ó gbà.
Your prayer will be answered.
Àdúrà rẹ ó gbà.
Your prayer will be answered.
Àdúrà rẹ ó gbà.
Your prayer will be answered.
Àdúrà rẹ ó gbà.
Your prayer will be answered.
Àdúrà rẹ ó gbà.
Your prayer will be answered.
Ẹ ó ní ẹ̀rí.
You will have testimony.
Ẹ ó ní ẹ̀rí.
You will have testimony.
Ẹ ó ní ẹ̀rí.
You shall testify.
Ẹ ó ní ẹ̀rí.
You will have testimony.
Ẹ ó ní ẹ̀rí.
You shall testify.
Ẹ ó ní ẹ̀rí.
You have testimony.
Ẹ ó ní ẹ̀rí.
You have testimony.
Ẹ ó ní ẹ̀rí.
You have testimony.
Ẹ yìn Ọlọ́run.
Praise the Lord.
Ẹ yìn Ọlọ́run.
Praise to the Lord.
Mo gbàdúrà, ẹ ó yìn Ọlọ́run.
Praise the Lord.
Ilẹ̀kùn tí ọ̀tá tì.
The door the enemy have shut.
Agbára Olúwa ó máa ṣílẹ̀kùn yẹn.
Such door.
Gbogbo oníbodè òkùnkùn tó dúró lójú ọ̀nà rẹ, iná máa mú wọn kúrò lọ́nà.
Every evil gate on your way. Consume them all.
Àwọn ọ̀dájú oníbodè tí wọ́n sọra wọn di ogun, tí wọ́n dúró sí ojú ọ̀nà rẹ, Mo rán iná Olódùmarè.
Callous one on the gate that turned themselves as the battle and they stand on your way. I send the fire of Almighty.
Iná mú wọn kúrò lọ́nà.
Consume them all.
Agbára tí wọ́n ń lò lé ọ lórí láti dá ọ dúró, àṣẹ jáde sí ọ.
Power that are using upon you. Stagnate your life. Authority proceed to you.
Agbára yẹn gbiná dà.
Consume them all.
Agbára tí wọ́n ń lò lé ọ lórí láti dá ọ dúró, àṣẹ jáde sí ọ.
Power they are using over your life. Stagnate you. Authority proceed to you.
Agbára yẹn gbiná dà.
Consume them all.
Agbára tí ọ̀tá ń lò lórí ayé rẹ, lórúkọ Jésù, agbára yẹn gbiná dà.
Power the enemy are using upon your life. In the name of Jesus. Fire consume by fire.
Agbára tí òkùnkùn ń lò lórí ayé rẹ, agbára yẹn gbiná dà.
The power the darkness are using upon your life. Consume by fire.
Gbogbo májẹ̀mú agbára káká.
Every covenant of hardship.
Masali maru kapa èkéèdú yàlí makabaru àmà, májẹ̀mú yẹn bàjẹ́ lórí ẹ̀.
Covenant to destroy upon your life.
Májẹ̀mú agbára káká.
Covenant of hardship.
Olúwa bà májẹ̀mú yẹn jẹ́.
The Lord such covenant.
Ilẹ̀kùn àyànmọ́ tí ayé tì mọ́ ọ, iná Olódùmarè ó fọ́ ilẹ̀kùn yẹn dà.
The door of destiny that the enemy have shut. Fire of Almighty. Door.
Ilẹ̀kùn àyànmọ́ tí wọ́n tì mọ́ ọ, lórúkọ Jésù, iná fọ́ ilẹ̀kùn yẹn.
The door of destiny that they shut against you. In the name of Jesus. Fire break out doors.
Ilẹ̀kùn ìṣerere.
Door of success.
Èmàrúà kàbàrúà másàlì kàpà, ilẹ̀kùn ojú rere.
The door of favor.
Ilẹ̀kùn àánú.
The door of mercy.
Ilẹ̀kùn ìgbéga tí wọ́n tì mọ́ ọmọ rẹ, ilẹ̀kùn yẹn ṣí lónìí o.
The door of upliftment. That they shut against your children.
Láìdé, tí ilẹ̀kùn bá tì,
Bàbá mi.
When the door is shut,
ẹni tó di alágbára yóò di aláìlágbára.
the mighty one will be a powerless one.
Tí ilẹ̀kùn bá tì, ọlọ́gbọ́n orí yóò di ọlọ́jọ́ orí.
When the door is shut, the wise man be a fool.
Tí ilẹ̀kùn bá tì, òmíràn máa ń di ẹlẹ́ngà.
When the door is shut, the guy little one.
Ọmọ tẹ́ ń pè ní ẹlẹ́ngà kéékèèké.
They have been little.
Bí ilẹ̀kùn bá tì, ẹni tó kàwé, ayé rẹ̀ máa wọ́ọ̀sì jẹni tí ó kàwé lọ.
When the door is shut, the educated one, the life will be worse than a sack illiterate.
Bí ilẹ̀kùn bá tì, ọkọ a máa wà lọ́kọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí ìyàwó ní ń gbé gbogbo ẹrù inú ilé.
When the door is shut, husband will just be because the wife will be responsible for the house.
Kódà bí ọba fún àwọn òbí ọkọ, ọkọ ọba fáwọn òbí ẹ̀ lówó, ìyàwó ní ó fún.
The wife will give it to him.
Bí ilẹ̀kùn bá tì, ọ̀mọ̀wé a máa dòmùgọ̀.
When the door is shut, the educated one will be When the door is shut, glorious one will be a battle one.
Bí ilẹ̀kùn bá tì, ológun a máa dológun. Bí ilẹ̀kùn bá tì, a máa dàbí pé àdúrà ọgbà lójú ẹni tílẹ̀kùn tì mọ́.
When the door is shut, it looks like prayer is not answering against the one that the They always shut the door in the ground to stop the blessing.
Wọ́n á Tilẹ̀kùn inú ilẹ̀ láti dí ire lọ́wọ́. Wọ́n á máa bá ilẹ̀ múlẹ̀.
They talk with ground and make a covenant with it.
Ó ní Hámánì ṣe tó da Púrímù fún ọdún oṣù 12.
That's what Haman did and make a oracle for 12 years.
Ó fẹ́ fi tilẹ̀kùn.
He wants to shut the door.
Lẹ́yìn yẹn sà, wọ́n á máa tilẹ̀kùn.
After that, they do shut door.
Téèyàn ọ̀dọ́dọ̀ olóore.
And you get to benefit And he will not have anything to do for you.
Ṣùgbọ́n tó lóore ò ní ṣe ní tó nílò. Ọ̀tọ̀ ni kéèyàn ó fojú kun olóore.
It's a matter of your benefactor and he should do you
Ọ̀tọ̀ ni kó ṣoore fún yàn. Èèyàn lè wà níwájú àwọn tó yẹ kó ràn lọ́wọ́.
Those ones that could help you.
Ṣùgbọ́n kó má ràn lọ́wọ́.
And they will be unable to help you.
Nítorí ilẹ̀kùn tì.
Because the door has been shut.
Bí ilẹ̀kùn bá sì ti tì, ìlàkàkà àti ọgbọ́n orí òfo ló jẹ́ o.
Once the door is locked, begun to strive and be empty.
Mo gbàdúrà, gbogbo ẹ̀yin táyé tilẹ̀kùn mọ́, àṣẹ jáde sí yín, ilẹ̀kùn sí níwájú yín.
I pray. Those ones that they shut the door against you, authority proceed to you. The door is open before you. Amen.
Láìdé, Jẹ́ríkò esebi téèyàn máa fakọ́ wọ̀.
Bàbá mi.
Jericho is not a place that you can enter with fashion.
Wo sórí odi tó yí Jẹ́ríkò ká,
The fence that surrounded Jericho.
mọ́tò lè rìn lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
A vehicle can run on it.
Jericho.
That Jericho.
Jẹ́ríkò àti Jerusalem, àwọn ló ní odi tó dáa jù nígbà yẹn.
Jericho and Jerusalem. They have a good friends then.
Torí àwọn Anaki, àwọn òmìrán, àwọn ló ń gbébẹ̀ sà.
Because they are the giants. They are the one living in.
Àwọn òmìrán yìí wá ṣe odi Jẹ́ríkò tó le.
These giants made the wall so hard.
Ṣùgbọ́n nígbà tó dé Jóṣúà orí 6, ó ní ìjẹ́ á Jẹ́ríkò mọ́ gágá nítorí ọmọ Ísírẹ́lì ẹnikẹ́ni ò jáde, ẹnìkan kan ò wọlé.
But when you get to Joshua chapter Because the children of No one could go in, and no one could come
Ẹ wò bí wọ́n ṣe ga tó àti bọ́n ṣe lágbára tó, wọ́n di òmùgọ̀ tó ra á wọn mọ́.
They become a fool because they're being Lift up your two hands.
Ẹ gbọ́wọ́ méjèèjì òkè. Mo gbàdúrà, kí ni wọ́n fi tilẹ̀kùn mọ́ ọ?
I pray. They used to shut the door against you.
Agbára Jésù ó fọ́ dànù lónìí.
Power of Jesus Christ. Make it up today. Amen.
Ohun tí ò tó nǹkan láyé ń lò.
What is not
Ọmọbìnrin kan, ọmọ mi kan nínú Olúwa ní London, ó tó ọdún bíi ọdún 10 àbọ̀dún 9 báyìí.
A child of mine in Christ in London. About 10 or 9 years now.
Ọba ló ń fẹ́ kọ ọkọ.
He said he wants to divorce her husband.
Mo ń bọ̀ wá o, á gbàdúrà lórí ìdílé.
We pray on family.
Mo dẹ̀ máa sọ agbára tó ń da ìdílé rú.
And I will tell you about power that stop the family.
Máa sọ nípa agbára 10 tó ń da ìgbéyàwó rú.
The 10 powers that scatter marriages.
Torí ọ̀pọ̀ ìgbéyàwó ló ní problem.
Because so many marriages has a problem.
So there are many things you must know.
Gbogbo nǹkan ó yẹ kó mọ̀.
So ọmọ yẹn wá lòun ọ̀fi ọkọ mọ́.
And she said she wants to divorce her husband.
Mo wá ní kí ló dé?
I said what?
Ó ní ọdún 12 tóun ti fẹ́ ọkọ rèé.
She said this is 12 years that she was in the marriage.
Ẹni tóun fẹ́ látọdún 12 tó fi dì sí òun lòun bọ́ ọmọ méjèèjì tó ń bí fún òun lòun bọ́, òun lòun sanwó rẹ̀ ní London.
The one that she got married to for the past 12 years, up to nine. She's the one feeding the children they gave birth to. And she's the one feeding the husband. And they are paying his
Ilé ẹni tí ọlọ́kọ sàn ju òun lọ, òun ọ̀fọ́kọ mọ́.
The one that is not married is better than her.
Mo wá ní kó ní kí ọkọ rẹ̀ ó pè mí.
He said that
Ọkọ rẹ̀ wá pè mí.
When the husband called,
Kò sí nǹkan kan àní Láàrin wà ní ebi mo ti sọ fún yín pọ̀ wà ládùúgbà. Ẹ̀yin tẹ́ wà ń bí tẹ́ rí Láàrin láàárọ̀ ìdá, ẹ̀rí láàárọ̀ àbẹ́ ẹ̀rí láàárọ̀ ẹ̀ ó ń gbàdúrà ní sẹ́ẹ̀ ìbọn wà ń bí ebi mẹ́mẹ́ ẹ̀ ó ń gbàdúrà ní ẹ̀. So èmi náà lọ ọjọ́ 7 láti ẹ̀. So mo gbàdúrà ẹ̀ ṣe ẹ̀bọ́jọ́ 7 lèmi náà lọ láti ẹ̀ táwọn èèyàn fi yarí pé Jesus see your face. Ẹ lè máa gbàdúrà fún wa ká má rojú yín, ọ́díò là ń wò.
You can continue once you hear your face.
Ẹ̀ tó bó ṣe jẹ́ nìyẹn.
That is how it is.
So now tílẹ̀kùn bá ti tì, mo wá ní kó jẹ́ ń gbàdúrà.
When the door is shut, Let me pray.
Bí mo ṣe ń gbàdúrà, Ọlọ́run sọ fún mi wípé ọjọ́ tó máa kúrò ní Nàìjíríà, bàtà tó wọ̀ tó fi wẹ̀ tó fi jáde nínú ilé, bàtà yìí ni wọ́n lò.
Why praying? The Lord told me the day he wanted to leave Nigeria, his shoe that the one used to take his bath, that what he went out of the house, That's what they used.
Àwọn orogún ìyàwó mẹ́ta bàbá rẹ̀ ní ilé kan ní gbogbo wọn ń gbé. Orogún yẹn lọ́wọ́ àlọ́ mú bàtà pé ìran bàtà kì í rí aláàánú tó bá ti rí ẹni tí ń lò ó, pé yọ bàtà máa jìyà kú ni. Ó wá parí iṣẹ́ lórí Dunlop tó wọ̀ tó fi wẹ̀. Ọlọ́run á ní pé kí n béèrè pé bo nílé wọn wà. Ó wá ń júwe ní Challenge. Ẹ bá dé oríta Challenge, tẹ́ ẹ yà bí pẹ́ ńlọrin road, roundabout àkọ́kọ́, ibẹ̀ lẹ́yìn ó ti yà wọlé. Olúwa wá ní lọ́ọ́ bú yẹ̀pẹ̀ ilé tó ti kú ò ní ó bímọ wọn àtorí ẹ̀ fún níwèé ìgbélú.
Didn't use that to give him his granted, to granted his stay.
So kò sí sẹ́fọ́dún 12.
There's no work for 2 People are waiting for what to bring.
Ara lè retí pé kí ni ó mú bọ̀. So àárín àwọn ọ̀dájú la wà.
Is among the
Ẹ gbé ọwọ́ lé orí yín.
Lift up your hands on your Who deliberately
Ta ló mọ̀ọ́mọ̀ tó fi agbára rẹ̀ tilẹ̀kùn fún mọ́ ọ?
shut against you?
Mọ sọ́bà ọba sàmì.
I say it if you can say it.
Màsẹ́lì kàvárù àmàkàbà.
Ọlọ́run kò fi ẹ̀mí rẹ̀ la.
Amen.
Ẹni tó mọ̀ọ́mọ̀ tó fagbára rẹ̀ tilẹ̀kùn mọ́ ọ.
Whoever deliberately uses power to shut against your door, I decree.
Mo sọ tẹ́lẹ̀ o, bọ́ ọ bá sàmí, Olúwa fi ẹ̀mí rẹ̀ la ọ.
You can say amen.
Ẹni mọ̀ọ́mọ̀.
Whoever deliberately
Maseli kaparu mada èké dá yálì masada tó fi agbára rẹ̀ tilẹ̀kùn.
uses the power to shut the door, I beg God of
Mo bí Ọlọ́run àwọn àpọ́sítélì, Olúwa kọlù láìláà.
God is without mercy.
Ẹ nawọ́ méjèèjì sókè.
Stretch forth your hand.
Àdúrà àkọ́kọ́ rèé.
First prayer point.
Gbogbo ilẹ̀kùn ire tí ayé tì mọ́ mi, Olúwa finá fọ́ lálẹ́.
Every goodness that have shut against me, Fire to break it tonight.
Kí ni mo ní ó fi fọ́?
Use the fire to break it.
Kí ni mo ní ó fi fọ́? Bíbélì pé iná ṣáájú Olúwa, ó jó ọ̀tá rẹ̀ run.
Fire go before the Lord and consume his enemy.
Ìyẹn ni pé ọ̀tá lọ sí ọ̀nà mọ́ Olúwa gangan fúnra ẹ̀, ṣùgbọ́n iná ṣáájú, ó jó ọ̀tá run.
Enemy shut the door against the Lord, but fire go before him and consume the Lift up your two hands.
Ẹ gbọ́wọ́ yín méjèèjì òkè. Ẹ̀kẹ́ gbogbo ilẹ̀kùn ire tí ayé tì mọ́ mi, iná fọ́ lálẹ́.
Shout aloud. Every goodness door that the enemy has shut against me, Fire break it tonight.
Iná fọ́ lálẹ́.
Fire break it tonight.
Ọyọyọyọyọyọyọyọ. Ayé masadari kapa. Iná ọya fọ́, iná fọ́, iná fọ́, iná fọ́, iná fọ́, iná ọya, iná, iná fọ́, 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 iná fọ́. Jésù Olúwa wá.
Jesus Christ our Lord.
Mo rí ọkùnrin kan, ó wá rí mi.
A man, he came to see me.
Bí mo ti ń gbàdúrà fún, mo wá rí owó níwájú ẹ̀ tó pọ̀.
While praying for him, I saw plenty money before him.
Mo wá béèrè pé, Olúwa, kí ni ìtumọ̀ eléyìí?
And I asked for the meaning from God.
Olúwa ní bank manager ni.
The Lord said he was a bank manager.
Mo wá ní bank manager ni yín?
He said he was a bank manager.
Ó ní bẹ́ẹ̀ ni sir.
He said yes.
Mo ní ṣùgbọ́n gbà tí mò ń gbàdúrà, aṣọ tí mo rí lọ́rùn yín, aṣọ èérí ni.
But while praying, the clothes I meant on you is a filthy garment.
Owó pọ̀ wájú yín, ẹ wá ń làágùn.
You have plenty money before you, but you are sweating.
Olúwa wí pé owó tí mò ń wò wájú yín, kìí ṣe báǹkì tẹ́ ẹ ti máa dìde lẹ́wà.
The Lord said, the money I'm seeing before you is not the bank you are working, that's where you be lifted.
Ó ní bẹ́ẹ̀ ni.
He said yes.
Mo wá ní kí ló ṣẹlẹ̀?
I asked him why.
Ó ní òun ẹ̀gbọ́n bàbá òun, òun ló ní kó wọn lọ kàwé.
He said the elder brother of his father, he said you should be he's the one that educated him.
Òun lọ́rùn ní yunifásitì. Òun ló ní kó wọn lọ sí ICAN.
He sponsored him for ICAN.
Ẹ̀gbọ́n bàbá rẹ̀ ó wà ní Central Bank.
The elder brother, he was at Central Bank.
Ó wá lóun fẹ́ mú wọlé kó bẹ̀rẹ̀ sẹ́ni Central Bank.
He wants him to enter Central Bank.
Níjọ́ tó parí ICAN tó di chartered accountant.
The day he finished ICAN exam, become a chartered accountant.
So ó wá pe ẹ̀gbọ́n bàbá rẹ̀.
He now called his uncle.
Ẹ̀gbọ́n bàbá rẹ̀ ní kó má pe nọ́mbà òun mọ́, kó òun lè bá sọ̀rọ̀ mọ́.
He said he should not call him anymore. That he can't talk with him anymore.
So ṣùgbọ́n bank manager ni mò ń rí ọ̀nà o.
But he was a bank manager.
Ó ní bẹ́ẹ̀ ni.
He said yes.
Ó ní microfinance bank kan ló ń wà tó ń gba 50,000.
He said they work That's where he earned 50,000 as salary.
Sẹ́ẹ̀tì níbi tó yẹ kó wà?
Can you see where he's supposed to be?
Sẹ́ẹ̀tì níbi tó wà?
Can you see where he is?
Sẹ́ẹ̀rí ilẹ̀kùn tí ọ̀tá tì?
Can you see the door that was shut?
Ẹni ó yẹ kó ṣiṣẹ́ ní Central Bank, Ó wà ní microfinance bank, wọ́n gba 50,000.
The one that's supposed to be working in Central Bank. Earning 50,000 naira.
Ẹ gbọ́wọ́ yín òkè. Tí ọ̀rọ̀ mi bá yí ọ díẹ̀, ìgbà mẹ́ta ni ó gbàdúrà yẹn.
If you understand what I'm saying, we pray the prayer point three times.
Tílẹ̀kùn ọba ti ṣí, ayé èèyàn ò lè wà níbi tó yẹ kó wà.
If the door is shut, your life will never be in the right place.
Wò mẹ́sà, bílẹ̀kùn ọba ti ṣí, àwọn èèyàn ọkàn máa fogun èèyàn bú yàn ni.
Look at me. If the door is not They will use your battle to mock you, but the day you have praise you.
Ọjọ́ tílẹ̀kùn bá ṣí ni ẹ̀gàn dópin. Ẹ̀kẹ́ ta ló tilẹ̀kùn mọ́ mi?
Shut the door against me.
Iná fọ́ ilẹ̀kùn.
Fire break off the door.
Ta lẹni ó tilẹ̀kùn?
Whoever locked the door.
Iná fọ́ ilẹ̀kùn.
Fire break off the door.
Ọyọyọyọyọyọ. Ọyọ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 . Iná, iná fọ́, ọya fọ́, iná máa fọ́, iná máa fọ́, iná máa fọ́, iná, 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 ọ̀yá fọ́, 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 ọ̀yá fọ́. Jésù Olúwa wá.
Christ the Lord.
Gbé ẹsẹ̀ ńlẹ̀.
Lift up your legs.
Gbé ẹsẹ̀ ńlẹ̀.
Lift your legs.
Sórí àdúrà ilé ìtọ́ fẹ́ gbà yìí.
This prayer point is left for you.
Ó kù sí ọ lọ́wọ́. Tó o bá ti pe orúkọ Jésù.
When you call the name of Jesus, call the fire of Holy Spirit three times.
Pé iná ẹ̀mí mímọ́ nígbà mẹ́ta. Ẹ̀mí wo ní bẹ lára mi tí yóò fàyè gba ọjọ́ ayọ̀?
Which spirit is indwelling Allow the day of
Wàá máa sọ pé jáde.
Come out.
Kí ni mo ní kó ṣe?
Come out of me.
Gbé ẹsẹ̀ ńlẹ̀, gbé ẹsẹ̀ ńlẹ̀, gbé ẹsẹ̀ ńlẹ̀, gbé ẹsẹ̀ ńlẹ̀.
Leg.
Ẹ̀mí tí ń bẹ lára mi tí yóò fi àyè gbọ́jọ́ ayọ̀.
Spirit in me. Not allow the day of joy.
Jáde.
Come out.
Jáde. Ọyọyọyọyọyọ. Jáde, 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 jáde. Ọ̀yá, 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 jáde, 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 ọ̀yá, ọ̀yá, jáde, jáde, lórúkọ Jésù, jáde, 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 jáde. Jésù Olúwa wá. Ẹ tú àdúrà yẹn gbà.
Repeat the prayer point.
Ìwọ ẹ̀mí àtakò rere, jáde lára mi.
Antagonizing. Come out of me.
Wo àṣẹ ni kọ́ ọ máa pa.
Send out authority.
Gbé ẹsẹ̀ ńlẹ̀.
Lift your Lift your leg.
Gbé ẹsẹ̀ rẹ ńlẹ̀. Gbé ẹsẹ̀ rẹ ńlẹ̀.
Lift your leg.
Ẹ̀mí àtakò rere, jáde lára mi.
Antagonize of goodness. Come out of my life. Come out of my life.
Jáde lára mi. Ọyọyọyọyọyọ.
Ẹ̀mí
Ọyọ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 . Ọ̀yá jáde, ọ̀yá jáde, ọ̀yá, ọ̀yá, ọ̀yá jáde, ọ̀yá jáde, ọ̀yá jáde, ọ̀yá máa jáde, ọ̀yá máa jáde, ọ̀yá máa jáde, ọ̀yá máa jáde, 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 ọ̀yá máa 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 jáde, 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 ọ̀yá máa jáde, ọ̀yá máa jáde, ọ̀yá máa jáde, ọ̀yá, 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 jáde, ọ̀yá máa jáde, ọ̀yá jáde, ọ̀yá máa jáde, ọ̀yá máa jáde, ọ̀yá, ọ̀yá, ọ̀yá máa jáde, ọ̀yá máa jáde, ọ̀yá máa jáde. Jésù Olúwa wá.
Christ the Lord.
Wò mí o, ẹ̀mí mímọ́ ní ká ẹ tó gbà.
Holy Spirit is But how you pray.
Ṣùgbọ́n báyìí ní ká ẹ gbà á. Ìwọ ẹ̀mí kò ṣeé ṣe.
Spirit of impossibility.
Olúwa ní bẹ́ẹ̀ yẹn kan ṣe ń dáwọ́lé nǹkan ní nira.
The more you are laying hands on things is more difficult.
Ẹ̀mí kò ṣeé ṣe nínú ayé mi.
Spirit of impossibility. In my life.
Wàá máa pa àṣẹ.
You command.
Jáde lálẹ́ yìí.
Come out tonight.
Mo gbọ́dọ̀ ṣe rere lóṣù.
I must prosper this month.
Ẹ̀mí kò ṣeé ṣe.
Spirit of impossibility.
Jáde láyé mi.
Come out of my life.
Jáde láyé mi.
Come out of my life.
Ọyọyọyọyọyọ.
Ẹ̀mí kò ṣeé ṣe. Jáde lára ọ̀gá rẹ̀ yóò. Jáde o, jáde o, jáde o, jáde. Jáde, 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 jáde. Jáde.
Ọyọyọyọyọyọyọyọ. Ọyá jáde. Ọyá jáde. Ọyá jáde. Ọyá jáde. Ọyá jáde. Ọyá jáde láyé mi. Jáde.
Láyé mi. Jáde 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 láyé mi. Ọ̀yá jáde. Ọ̀yá jáde. Ọ̀yá jáde. Ẹ̀mí kò ṣeé ṣe. Jáde. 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 Jésù Olúwa wá. Wò mí.
Look at me.
Títí tí Mósè fi kúrò nílé Jẹ́trò, ọwọ́ Fáráò ní ń bẹ lára rẹ̀.
Until Moses left Jethro's Pharaoh's hand is upon him.
Ọwọ́ Íjíbítì ní ń bẹ lára rẹ̀.
The hand of Egypt is upon him.
Ẹ̀yà Íjíbítì sì ni wọ́n mọ̀ sí.
The tribe of Egypt, that's how they know him.
Kódà Jẹ́trò tó jẹ́ bàbá ìyàwó kò mọ̀ Mósè ní ọmọ Ísírẹ́lì torí àgọ́ Íjíbítì ní ń bẹ lára rẹ̀.
Jethro himself, that his father, of his wife, doesn't know Moses as the children of Israel. Because of the image of Egypt is upon him.
Wò mí sà, títí tí ọmọ Ísírẹ́lì fi wọ Jẹ́ríkò, ọwọ́ Íjíbítì ń bẹ lára wọn.
The Israelites get to Jericho, the hand of Egypt was upon them.
Ìdí nìyẹn nígbà tí Jóṣúà tó rí olórí ogun ọ̀run tó wá ràn lọ́wọ́, ó wá ń bi olórí ogun yẹn pé, ta ni ọ́?
That's the reason. When Joshua saw the host of heaven and helped he was asking the host of heaven, "Who are you?
Ṣé ọ̀tá wa ni ọ́ àbí ọ̀rẹ́ wa?
Are you our enemy or our friend?
Ká lè mọ tí a máa ṣe lórí ọ̀rọ̀ rẹ. Ó wá ní èmi ni olórí ogun Olúwa lọ́run, mo wá láti ràn ọ́ lọ́wọ́ ni. Jóṣúà wá kúnlẹ̀ níwájú olórí ogun Olúwa lọ́run. Ó wá kúnlẹ̀. Orí ìkúnlẹ̀ ni olórí ogun Olúwa ti wá sọ ìtàn tí Jóṣúà gan ò mọ̀ fún Jóṣúà.
Why kneeling? That's why he told him the story that the Joshua didn't know. That's when he was asking,
Ó wá ń béèrè pé, báwo ló wá ṣe débì?
"How do you get there?"
Ó wá ní èmi náà ni mo lídìí yín bọ̀.
He said, "I'm the one leading you."
Ó wá ṣàlàyé ìrìn àjò wọn pé títí di òní, Íjíbítì ni yín.
He explained the journey to them. Until today, Egypt, you are still an Egyptian.
Máa wó odi yìí, ọjọ́ yẹn lè máa di Ísírẹ́lì.
I will That's when you become an Israelite.
Ó wá ṣàlàyé fún pé ìgbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, Ísírẹ́lì ló yẹ kẹ́ ẹ máa jẹ́, ṣùgbọ́n Íjíbítì nìyí.
He now explained to him when Israel left Egypt, Supposed to be very But you are still an Egyptian.
Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá wọ bí, ẹ wọ Júdà nìyẹn.
Until when you enter here, you are in Judah.
Tẹ́ ẹ bá ti wọ Júdà, ẹ ti débi mímọ́ yín.
When you get to Judah, you get to the holy place.
Ọjọ́ tẹ́ ẹ bá ti débi mímọ́, ọjọ́ yẹn ni orílẹ̀-èdè yín ó di Ísírẹ́lì.
When you get to the holy place, that's when the nation become an Israel.
Ọjọ́ yẹn níjọba yín ó di Ísírẹ́lì.
That's when the kingdom become an Israelite.
Júdà di ibi mímọ́, Ísírẹ́lì di ìjọba rẹ̀. Ó wá ń béèrè pé ní kí ló wá ṣẹlẹ̀ tó mú kí ìrìn àjò ọ̀pẹ́?
He was asking, What happened that made the journey to He said, "Ah, and the power give unto me.
Ó ní èmi àti agbára tí Olúwa fún mi, òun ni mo wọnú omi lọ tí mo sé omi.
That's why I went into the water and it closed water.
Ìgbà tí mo lé òkun tí òkun sá, Jọ́dánì ń fi òkun ṣe yẹ̀yẹ́.
When I parted the sea, Jordan was now mocking
Ó ń bi òkun léèrè pé kí ló ṣe ìwọ ọ̀gá tẹ́ ẹ̀ fi ń sá?
Why are you running?
Ṣùgbọ́n ńgbà wọn dé Jọ́dánì, Jọ́dánì náà padà sẹ́yìn.
But when they got to Jordan now moved back.
Ó wá ń béèrè lọ́wọ́ òkun pé kí ló dé tó o fi sá lọ́jọ́?
Why did you sá?
Òkun sọ fún Jọ́dánì pé kí ni ìwọ náà rí?
What have you seen?
Ṣé bí iwájú lodò máa ń sàn lọ?
Supposed to flow Why are you flowing back?
Kí ló dé tí wọ́n ń padà sẹ́yìn? Odò kì í sàn lu ẹ̀yìn.
River will never flow back.
Yorùbá sì máa sọ pé omi èé sàn kó bójú wo ẹ̀yìn, ṣùgbọ́n ìwọ padà sẹ́yìn.
No, the water could flow and But you are flowing back.
Yẹ tún burú ju tèmi lọ.
Your is
Ó náà wá ṣàlàyé pé ẹ̀gbọ́n, ó tẹ́ ẹ rí lèmi náà rí o, tèmi náà fi padà o.
Now explain. Brother, is what I've seen. That's why I moved back.
Ẹ̀yin òkè ńlá, kí ló dé tẹ́ ẹ gba ìyẹ́, tẹ́ ẹ fò kúrò lójú ọ̀nà àwọn èèyàn?
Why you
Ọmọ tí ń pè lókè ńlá, ó ní ìjákulẹ̀, ó ní gbèsè, ó ní àmúbọ́, ó ní àìróúnjẹjẹ, ó ní ẹ̀mí alákìísà. Ṣé ẹ mọ̀ pé 40 ọdún láginjù, wọ́n pààrọ̀ aṣọ o, wọ́n sì rán bàtà, bàtà wọn ọ̀já. Ó tó burú jù ni pé wọ́n fọ aṣọ, wọ́n ń sùn lẹ́ẹ̀lẹ̀, aṣọ wọn ò dọ̀tí. Ogun ọ̀run fọ aṣọ.
Wọn kílẹ̀ ò tó mọ́. Ó ń fọ aṣọ mọ́ wọn lára, ó dẹ̀ ń lọ aṣọ mọ́ wọn lára. Aṣọ wọn ò rún, kò gbó, kò sì ya, bàtà wọn ò sì já, torí pé ẹni tí ń tẹ̀lé wọn lẹ́yìn, ó ṣe àtìlẹ́yìn gbẹngbẹng fún wọn. Ọwọ́ òkè ńlá ọwọ́ àfò lọ bí àgbò lòkè kéékèèké ní wàhálà má wàá dé o. Ẹ̀rẹ́ gbọ́n ayé ń ṣe ẹ̀gbọ́n o, ẹ̀gbọ́n ní fò yìí o. Nígbà wọn dé ọ̀dọ̀ òdò kéékèèké tí ẹ̀ wọ́ọ̀sì, òkè ńlá wá béèrè pé ẹ mọ̀ ń bú mi lẹ́ẹ̀kan, kí ló dé tí wọ́n ń fò bí ọ̀dọ́ àgùntàn? Ó ní ń tẹ́ ẹ rí, ó lèmi náà rí o, kàyéfì ni o. Ọ̀gá, gbọ́wọ́ rẹ sókè. Ogun tó dàbí òkè níwájú rẹ, mo pe Ọlọ́run àwọn àpọ́sẹ́ẹ̀lì, iná fọ́ ogun yẹn. Màsẹ́ kèrú màsádàlì kàpà. Ìgbà méje ni màá sọ.
I will say it seven times.
Jẹ́ kí ọwọ́ rẹ̀ ó wà lókè.
Let your hand be lifted up.
Ogun tó dàbí òkè níwájú rẹ, báyìí lolúwa sọ.
The battle that look like you before you. Thus says the Lord.
Bọ́ ọ bá sàmì, iná fọ́ ogun yẹn.
If you can say amen. Amen.
Mo bẹ ìpè àwọn àpọ́tẹ́lì.
I the God of apostles.
Mo wí nígbà kẹta.
I say the third time.
Ogun tó dàbí òkè níwájú rẹ, iná fọ́ ogun yẹn.
Battle that looks like you before you.
Mo sọ ọ nígbà kẹrin.
I say the fourth time.
Gbogbo tó dúró bí òkè, òkè àìrọ́mọ bí ni, òkè àìlọ́kọ ni, òkè àìláya ni, òkè àìníṣẹ́ ni, òkè àìnírànlọ́wọ́ ni.
Everything that stands like a mountain. The one of battle.
Gbogbo tó dàbí òkè, iná wó níwájú rẹ.
Anything like you. Destroy before you.
Ìgbà karùn-ún rèé o.
This is the fifth time.
Àṣẹ tí ọ̀run jáde wá, ọba ránṣẹ́ wá látọ̀run. Ẹni tó sì dè ọ́ kò rí sẹ́sẹ́, torí iṣẹ́ ọba ni. Ibi ọ̀rọ̀ ọba bá gbé wà, agbára ọba ń bẹ níbẹ̀ o. Mo rán àṣẹ sí ọ. Ohun tó dúró bí òkè, lórúkọ Jésù, ó ṣubú níwájú rẹ.
Anything like you. In the name of
Mo wọ májẹ̀mú Jésù lọ.
I enter into the covenant of Jesus.
Mo dúró nínú agbára Olúwa.
I stand in the power of the Lord.
Mo tẹnu bẹ̀jẹ̀ Jésù.
Keep my mind in the blood of Jesus.
Mo bá Olúwa sọ̀rọ̀.
I talk to the Lord.
Ohun tó dúró bí òkè níwájú rẹ, ó ṣubú lulẹ̀.
Whatever stand like a hill before you.
Àṣẹ jáde nígbà keje. Ohun tí ayé gbèrò tí wọ́n sọ di òkè mọ́ ọ lọ́wọ́, tó ní ọ̀sọ́nà fún ọ, mo pe iná Olódùmarè.
Whatever they stand.
Ta ní sàmì?
Who can say
Iná bí òkè yẹn ṣubú.
Amen.
Iná bí òkè yẹn ṣubú. Ẹ wá gbọ́, ó ní wárìrì, ìwọ ilẹ̀, níwájú Olúwa Ọlọ́run Jákọ́bù, ẹni tó sọ àpáta di adágún omi. Kí ni túmọ̀ àpáta di adágún omi? Sórí lójú ẹsẹ̀ tí Mósè kó ọ̀pá bo àpáta, àpáta dá dúró bí odò báyìí, omi sì ń tú jáde, ó dẹ̀ ń padà sínú ẹ̀.
And the water was running out. And it's going in.
Ó ń padà sínú ẹ̀ bí ìgbà tí wọ́n ṣe Fountain.
Like a fountain.
Omi yẹn ń lò òkè ibi tí wọ́n ti mú ẹ̀kọ́ bí wọ́n ṣe ṣe fountain yẹn.
That's how they make a fountain out.
Ibi tí wọ́n ti kẹ́kọ̀ọ́ ẹ̀ nìyẹn.
That's when they learn it from.
Ìgbà tí Tí Mósè la àpáta mọ́, omi yẹn ń ru sókè, ó wá ń padà sínú àpáta.
When Moses struck the And the water was flowing and it's going back into
Ó ń ru sókè, ó ń padà sínú àpáta.
And it's going back to
Tó ibẹ̀ ní ti lọ kẹ́kọ̀ọ́ pé èèyàn lè ṣe fountain síwájú ilé tàbí kó fi beautify ilé.
Can do a fountain in the house or to beautify your That rock, that's what they broken.
Àpáta yẹn ni wọ́n fọ́. Ẹni tó sọ àpáta di adágún omi àti òkúta ìbọn di orísun omi.
The one that turned the rock to water. And the rock to a source of
So èwo ní òkúta ìbọn tó dorísun omi?
What about the that becomes source of water?
Torí kò lè yé ọ.
Because you can't understand.
Nígbà tí Joshua tí wọ́n fẹ́ kọjá Jọ́dánì, Jọ́dánì kó wá sí etí bèbè, ó ní kò sí ọ̀nà fún wọn láti lọ.
When Joshua When they want to pass through Jordan, Jordan was so full to the brim. There was no way for them to go.
Bí ó ṣe sòkúta àbọ̀dọ̀ orísun omi rèé o.
That's how they make it.
Ọlọ́run wá sọ fún pé yán ènìyàn 12, àwọn àgbààgbà 12, sọ pé ká gbé òkúta dání.
The Lord told him, Assign 12 people, elders 12 Tell them to hold the stone.
Òkúta tí wọ́n gbé dání, kí wọ́n lọ sí àárín Jọ́dánì.
Let them go to the midst of the Once they get to the midst of the Jordan, I will make the water of Jordan to move back.
Tí wọ́n bá ti dí àárín Jọ́dánì lágbede méjì, èmi ò mú kí omi Jọ́dánì kó padà sẹ́yìn. So bí àwọn àgbààgbà 12 ṣe gbé òkúta dání tí wọ́n wọ ibẹ̀, orísun Jọ́dánì ọgbẹ́ lọ́ọ̀kan.
When the 12 elders take the stone And they enter the source of Jordan dry up from afar.
Tó ọwọ́ odò tó wá kù, ìyẹn padà sẹ́yìn.
The little river and it moved back.
Ó ní òkúta ìbọn tó ní ó sọ di Orísun omi.
That's The source of water.
Tó nígbà tí wọ́n kúrò níbẹ̀ yẹn, wọ́n fẹ́ fi òkúta yẹn lẹ̀ Jọ́dánì.
When they left the site, they want to drop the stone.
Tí wọ́n bá fi òkúta yẹn lẹ̀ Jọ́dánì, orísun Jọ́dánì máa gbẹ.
And if they drop the stone, It will dry.
Kò ní sun mọ́ láíláí.
Flow anymore.
Ọgbẹ nìyẹn. Bí orísun Jọ́dánì bá gbẹ, yóò affect ọgbà Ídẹ́nì tí Olúwa gbé pamọ́ tó ti lé ènìyàn kúrò.
It will dry finally. If the source of Jordan is dry, it will affect the Garden of Eden that God has hidden that sent people out.
Torí Jọ́dánì ó jáde wá látọgbà Ídẹ́nì ni.
Because is from Garden of Eden.
Ọlọ́run wá wí pé ẹ kó òkúta 12, ẹ kó jáde padà, ẹ kó dání.
And God said, Gather those 12 stones. Bring it out. Hold it.
Wọ́n wá béèrè pé bá a bá kó dání, bò ní ká ṣe?
They were asking,
Wọ́n wá ní ẹ máa kó lọ, ẹ máa kó lọ, ẹ máa sọ fún àwọn ọmọ yín lọ́la bí Olúwa ti lànà tó mú yín jáde.
He said, just take it along with you. Take it along with you. Your children tomorrow. How God has made a way and make it out.
Òkúta yìí ó ní ó jẹ́ àpẹẹrẹ tẹ́ ẹ máa fi lànà.
This stone, it will be an example that you make a way.
Wọ́n á gbọ́dọ̀ fi ilẹ̀ nù Jọ́dánì torí omi Jọ́dánì kò ní sun mọ́ láíláí.
They shouldn't drop it in the Jordan. Because the source of Jordan, it will flow forever.
Tí wọ́n bá ti fi ilẹ̀, bí wọ́n bá ti fi ilẹ̀ bẹ̀, òkúta yẹn ni wọ́n wá kó jáde.
They throw the stone there. If they drop it there, that stone is what they gathered 12 stones.
Òkúta 12 yìí, ọjọ́ tó gun òkè Jọ́dánì tó dókè, ọjọ́ yẹn ni wọ́n jẹ oúnjẹ ilẹ̀ lérí.
When they climbed the Jordan, when they get That's when they eat from the promised land.
Ọjọ́ yẹn ni mánà dáwọ́ dúró.
That's when the manna stopped.
Kí ló sọra rẹ̀ di Jọ́dánì níwájú rẹ̀?
God turn himself as a Jordan Before you.
Gbogbo tó dúró bíi Jọ́dánì lórí ayé rẹ̀, àṣẹjáde.
Whatever that stand like Jordan upon your life. Authority comes out.
Masali marukapa èdèyè meseda yakaba anẹmẹru akabaru masa lónìí, ó gbé dànù.
In the mighty name of
Ohun tó dúró bíi Jọ́dánì nínú ìrìn àjò rẹ̀, ohun tó sọra rẹ̀ di Jọ́dánì, Masali maru akapa, ohun tó dúró bíi Jọ́dánì lórí ayé rẹ̀ lónìí, iná fọ́ dànù ọ́.
Whatever stand like a Jordan in the journey of your life. Whatever stand is like a Jordan. Whatever stand like Jordan upon your life. Today. Destroy it.
Láìdé, àwọn àṣírí kéékèèké tí ń bẹnu
Bàbá mi.
There's some little secret in the Bible.
Bíbélì nù. Torí ìjọ kan tá a bá fẹ́ sọ òkú pa ọ̀tá, òun la máa ṣèpàdé Salamalekoti.
That the day we want to stone That's when we hold the program of We'll deal with Satan.
A máa dín pẹ̀lú ọ̀tá. Ó máa jẹ́ òru kan, òru kan.
It's one night On one vigil.
Tá a bá ń ṣe Salamalekoti, máa sọ àṣírí tí ń bẹ nínú òkúta àti àṣírí inú àpáta.
When we do Salamalekoti, I'll tell you the secret in stone and the secret in the rock.
Tòbí bá ti wá tú àṣírí méjèèjì yẹn, yóò lè jẹ́ ọgbàdúrà.
When I give you the secret, you make it to pray.
Sọ mọ̀ pé kóòdì bòlíì Báálì, wọ́n lè pe iná, wọ́n lè pe iná.
Do you know? The prophet of God, they can call out fire. They can call out fire.
Pidán pidán ni wọ́n.
They are magicians.
Wọ́n ní agbára láti pidán pidán, ṣùgbọ́n òkúta ní dínà.
They have power to make a fire. But the stone always make fire.
Ìfi òkúta kóra wọn ló mú iná dání.
When they merge the stone together, Look at what Elijah He had his 12 stones.
Wá wo tí Èlíjà ṣe. Ọdọ́gbọ́n kó òkúta 12, ó mú bí irúgbìn, ó wá kó pamọ́, ó wá ní kán pe Ọlọ́run wọn.
He took it like a seed, and he had it. He said they should call their God.
Òkúta 12 tẹ́líjà wa mú dání, ó tilẹ̀kùn 12 lọ́run, ó tilẹ̀kùn 12 láyé, ó tilẹ̀kùn 12 nínú ilẹ̀.
He shut the door in heaven, and 12 the one in the and the one under the ground.
Kò síbi tí iná ó ti jáde mọ́.
And there was nowhere the fire will come out from.
Sọ́mọ̀ pé Jacob jàgbà lọ, Ísọ̀ kójọ ní yàrá àṣírí.
Jacob snatched it. He just bring it out of the secret room.
Àṣẹjáde sí ọ.
Authority proceed to you.
Ó tọ́ sọ́ra rẹ̀ dógún rẹ̀.
Whatever turn is said against the battle for you.
Mo bẹ̀ Ọlọ́run àwọn àpọ́sítélì, bí àmì bá lé lẹ́nu rẹ̀, iná Olúwa ó bọ́ọ̀lù lẹ́nu.
I beg God of apostles. A stronger amen. Amen.
Màṣẹ́ kàrúmà dáyà lẹ́kàfà. Àwọn ọmọ pọ̀ ti kó òkúta 12 pamọ́.
They never knew that he has hidden the 12 stones.
Ìwọ́n fi ẹrẹ́rìn.
He was now Call your God, maybe
Ẹ pé Ọlọ́run yẹn bọ́ yá sùn. Ẹ pé Ọlọ́run wọn kò lè dáhùn sà.
He will never answer them.
Ó ti ti gbogbo ilẹ̀kùn ọ̀run àti tayé.
He has shut all the doors of heaven and earth.
Ó ti ó kó òkúta pamọ́.
He had
Sórí nígbà tó fẹ́ dáná, ọjọ́ ti rọ̀.
When he wanted to make his own fire.
Kí ló kọ́kọ́ ṣe? Ó tún pẹpẹ Olúwa ṣe.
What did he do? He repaired the altar of the Lord.
Ó kí ló wá ṣe?
Ó kó òkúta jọ.
Ó kó òkúta jọ.
Èlíjà sì mú òkúta 12.
Ó kí ló mú? Kí lè Èlíjà mú?
What did Elijah had?
Òkúta 12 ló fi pamọ́. Ah, ọmọ Ísírẹ́lì, òkúta 12. Ẹni ọ̀rọ̀ Olúwa yé, ọ gbọ́dọ̀ understand Ọlọ́run.
The word of
Ẹni ọ̀rọ̀ Olúwa tọ̀ wá pé Ísírẹ́lì lórúkọ rẹ̀ ọmọ jẹ́. Òkúta wọ̀nyí ló fi tẹ́ pẹpẹ lórúkọ Olúwa.
Is meant to In the name of the Lord.
Ó wá kòtò yí pẹpẹ náà ká tó lè gba ìwọ̀n òṣùwọ̀n irúgbìn 2.
Tí ó lè gba ìwọ̀n Ó sì tó igi dáradára.
Irúgbìn méjì, ó tógi dáradára.
Ó sì ké ẹgbọrọ.
Ó kí ẹgbọrọ akọ màálù síbẹ̀ Sórí irúgbìn.
Ó tò sórí igi náà. Wípé fi omi kún ìkòkò
Ẹ fi omi kún ìkòkò náà.
Ó sì tún sórí
Sórí irúgbìn méjì.
That's what
Olóbi igi ólífì méjì.
That's what brother.
Igi ólífì méjì.
The olive tree.
Irúgbìn kan Èlíjà lónìí. Irúgbìn kejì Mósè lónìí. Wòlíì mẹ́ta lónìí Bíbélì: Mósè, Èlíjà àti Jésù. Mósè ológbé òfin wá, onírúgbìn àkọ́kọ́ tó mú dání. Èlíjà ló gbé ìdájọ́ wá, onírúgbìn kejì. Ó rí pé ńgbà tí Jésù lọ ṣèpàdé pẹ̀lú Mósè àti Èlíjà lórí òkè ìpaláradà, ó mú Pétérù dání. Ó fẹ́ kí Pétérù ó sì kẹrin àwọn kó náà gborí ọ̀fẹ́, ṣùgbọ́n kò lójú tí máa ń ríran, ojú jákujàku níbẹ̀ lórí ẹ̀, kò níran, kò ní kò sọ́kọlọ. Ọkàn sọ pé bí ìdáàbò ẹja kọ́lé. So irúgbìn méjì yìí, wọ́n wá pé irúgbìn yìí ni ó fi sọ wípé Ọlọ́run ìpè mi, Ọlọ́run tó pe Mósè àti Ọlọ́run tó pe Ísírẹ́lì, òkúta 12.
God that called Moses
Wọ́n wá pé iná sà, iná sọ̀kalẹ̀, ó jó omi, ó jó ẹ̀jẹ̀, ó jó igi, ó jó òkúta, ó lá ilẹ̀ ẹlẹ̀, torí pé ó ní àṣírí lọ́wọ́.
He called out fire. And fire descended. He consumed the water.
Ọ̀gá, ohun tó yẹ kó o mọ̀ táyé rí ó fi dìde, Oorun tó o máa sùn lálẹ́ òní, Ọlọ́run máa fi hàn ọ́.
Whatever you supposed to and your life will be lifted.
Àṣírí tó yẹ kó o mọ̀ kó tí ayé rẹ nílò fi tẹ̀ ọ́ lọ́wọ́.
The secret that you know. What you need that will Authority into your life.
Mo sọ̀rọ̀ àṣẹ sí ọ. Ọlọ́run àwọn àpọ́sítélì, ó máa tú àṣírí yẹn fún ọ.
Amen.
Àṣírí tó yẹ kó o mọ̀ kó o fi borí ọ̀tá.
Secret you're supposed to know. To overcome the enemy.
Ọlọ́run àwọn àpọ́sítélì, ó tú àṣírí yẹn fún ọ. So ìpè rẹ̀ àti ìpè Mósè olóṣọmọ ti ẹ̀yà Ísírẹ́lì 12, onírúgbìn méjì. Ó rí pé gbà tí Bíbélì máa sọ̀rọ̀ wọn, ó pè wọ́n ní igi ólífì méjì. So now, Jésù ni wòlíì kẹta. Jésù ni gbogbo wọn padà wọlé fún. Ṣùgbọ́n Èlí Mósè lòun ò ní padà lé, ṣùgbọ́n orí ọ̀fẹ́ ló gbé Mósè dọ́run. Ìgbà tí Mósè kú sí orí òkè Pisga, tó èṣù lọ bá Olúwa pọ̀ ló ń lòkú ẹ̀ onínébò, ó lò máa sin òkú. Olúwa sọ pé ìránṣẹ́ mi ni, but èṣù claim right pé ṣé bọ́sẹ̀ sí ọ, ṣé bọ́sẹ̀ sí ọ, ebi torí ẹ̀ṣẹ̀ tọ́sẹ̀ ló fi pa ó. Ẹ̀dẹ̀ ti sọ pé ojú ẹlẹ́ṣẹ̀ kò ní rí ògo rẹ̀. Jésù wá àpíà pé ṣé bá a sọ wípé àánú ṣògo lórí ìdájọ́, pé màá ṣàánú fáwọn tèmi ò ṣàánú fún, á dẹ̀ sọ pé orí ọ̀fẹ́ mi tó fún. Nítorí ẹ̀, o ò ní right àti sìnkú ẹ̀. Àríyànjiyàn láàrin Jésù àti Èṣù. Olúwa wá gbé òkú Mósè fúnra rẹ̀. Fúnra Olúwa ló gbé òkú rẹ̀ lọ.
Take his cup.
Judah 1:9.
Níwèé Júdà orí 1 ẹsẹ̀ 9.
Ṣùgbọ́n Máíkẹ́lì olórí àwọn áńgẹ́lì
Máíkẹ́lì olórí ogun ní Júdà orí 1 ẹsẹ̀ 9, nígbà tí ń bá Èṣù jà lórí òkú Mósè, nítorí òkú Mósè, wọn ò lè bá sọ̀rọ̀.
tí ó sì jìyà
Àwọn wọn à gbọ́dọ̀ bá sọ̀rọ̀ òdì. Wọ́n wí pé Olúwa ni ó bá ọ wí. So Olúwa sì Olúwa wá gbé òkú ẹ̀, ó gbé lọ fúnra ẹ̀. Ìdí nìyẹn lórí òkè paláradà, Mósè salute pé mo padà wọlé. So Elijah ló béèrè fún Elisha àti Asaeli àti Jehu, wọ́n dẹ̀ fún olórí ọ̀fẹ́ fi cover gbogbo wa láfi wá wà ní abẹ́ orí ọ̀fẹ́. Ẹ gbé ọwọ́ sókè, ẹ gbàdúrà kan ìsà, fi ìtara gbà á.
Pray with zeal.
Ọwọ́ wo ní bẹ lára mi tí ọ̀jáyé mi ó délẹ̀ lérí?
Hand is upon me. My life get to promise
Tí ọ̀jáyé mi ó délẹ̀ lérí? Jáde lára mi, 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 jáde lára mi. Ọyọyọyọyọyọyọ. Emeseli gaba maseli makabarua eduna yaba gabarua amaru ekeda yale makaba enemese darua kaba ayamarua kaba edoyeli amakaba ele masale kaba adari amakaba eye maruada Amasadaya ní àkàbàrúà amaruka bayabasada. Ọ̀yá jáde, ọ̀yá jáde, ọ̀yá jáde, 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 ọ̀yá jáde, ọ̀yá jáde, ọ̀yá jáde, ọ̀yá jáde, ọ̀yá jáde, ọ̀yá máa jáde, máa jáde. Jésù Olúwa wa. Sórí dálómi máa béèrè nu pé ta ni àwọn àgbààgbà mẹ́rin tí wọ́n ní wọ́n yí ìtẹ̀ká lọ́rùn, àwọn ẹ̀dá alààyè mẹ́rin, ẹ̀dá alààyè mẹ́rin: Mósè,
Moses,
ẹni tí a gbé òkú rẹ̀ lọ ọ̀run tó lọ sí ọ̀run.
the one that up to heaven.
Alákọ̀ọ́kọ́ nìyẹn.
That's the first thing.
Elijah, ẹni tó gun kẹ̀kẹ́ tó lọ sọ́run.
Elijah, the one that take chariots to heaven.
Ẹ̀dá alààyè kejì nìyẹn.
That's the first.
Ẹ̀dá alààyè kẹta, Enoch, ẹni tó bá Ọlọ́run rìn, tọ́lọ́run ló fẹ́ dé báyìí tó ní kó já mẹ́jọ lọ, tẹ́ńdẹ̀jọ rìn dí ọ̀run.
The third Enoch, the one that walked with God. And he said we should go together. And they walked together to heaven, making harmony.
Ó pé mélòó? So, ó pé mẹ́ta.
That's three.
Abrahamu, bàbá àgbàgbọ́.
Abraham, the father of faith.
Ẹ rí i pé nígbà tí ń sọ ìtàn ọlọ́rọ̀ yẹn, ó ní ó ní Lásàrù jókòó lóòkàn àyà Abrahamu lọ́run.
When he was talking about the rich man, he said was sitting Abraham in heaven.
So, àwọn ní ẹ̀dá alààyè mẹ́rin tá ń kà papọ̀ mọ́ àgbààgbà 24.
Those ones that living creature that we refer to the elders in heaven.
Àwọn ẹ̀dá alààyè mẹ́rin ló parapọ̀ mọ́ 24 ẹ̀dá.
They are the ones that
Àwọn ni wọ́n máa ń lọ sípẹ̀ àdúà, torí Abrahamu ní bàbá àgbàgbọ́.
and they make supplication of prayer. Because Abraham was the father of Abraham make us to talk with God.
So Enoch ni ó mú ká lè máa bá Ọlọ́run rìn. Enoch ló táyé tí ọba ti bá Ọlọ́run rìn, òkú ayé ni.
Enoch. Life without is a dead life.
Enoch ló represent ẹ̀.
Enoch will represent that.
So Elijah, òun ló represent iná tá à ń béèrè fún iná Ọlọ́run, torí òun ló gun kẹ̀kẹ́ iná lọ sọ́run, òun ní kọ́kọ́rọ́ iná lọ́wọ́.
Elijah is the one that represents fire that when you fire of the Lord. Because the one that has the chariot to heaven has the key of fire with him.
Tó ti yé eyín báyìí ní ìsìn, ta ló kù tí ì tí ì dákọ̀? Mósè.
Moses.
Tí Mósè ń tiẹ̀, Mósè ni ẹni tó rí orí ọ̀fẹ́ láti darí àwọn ènìyàn, ẹni tí ò gbédè ṣùgbọ́n tí ayé gbọ́ sí lẹ́nu, ẹni tí Ọlọ́run sọ di Ọlọ́run lórí àwọn ọlọ́run kéékèèké.
The one of Moses is the one that has the grace to lead others. He doesn't understand people, but understand The God that make him God upon the small God.
Tó yẹn ni pé tó o bá gba Ọlọ́run gbọ́, tó o sì jẹ́ aládùúà, o ti jẹ́ Ọlọ́run lórí òòṣà ìdílé yín.
When you believe in God and you are prayerful, You have been a God upon the idols of your family.
O ní agbára láti tẹrí òòṣà ìdílé yín bá.
You can bow the idols of your family.
Ó rí i pé ńgbà tó dé Exodus chapter 7, Ọlọ́run sọ fún Mósè pé èmi ò lè máa appear lójoojúmọ́ sí Fáráò.
Exodus 7, the Lord told Moses, appear every day To Pharaoh.
Mo sọ ọ́ di Ọlọ́run lórí Fáráò.
I turn you to God upon Pharaoh.
Nígbà tí Olúwa sọ Mósè di Ọlọ́run, ìgbà yẹn ni Mósè fi mú Fáráò fọn fèrè.
And when God turned you to God, that's when he ought to Is it up to four now?
Só ti pé mẹ́rin àbí òpè mẹ́rin? So ẹ gbé ọwọ́ yín sókè.
Lift up your hand.
Ẹ jẹ́ rán àṣẹ Olódùmarè.
Send authority of Almighty.
Mo gbàdúrà lábẹ́ májẹ̀mú tó há sí táyé rẹ fi ń rákòrò, àṣẹ jáde sí ọ.
I pray. Under the covenant that has been that your life has been crawling. Authority proceeds
Ọyá, jáde lálẹ́ o. Maseli kepa yalima eka da yalima ruakaba eka da yalima ruakaba. Lábẹ́ májẹ̀mú tó há sí táyé rẹ fi ń rákòrò, mo bá Olódùmarè sọ̀rọ̀ lórúkọ Jésù, ayé rẹ jáde.
Under the covenant that has been that your life has been crawling. I talk to Almighty God. In the name of Jesus. Amen.
Ẹnìkan bi mí léèrè pé ṣé Lásàrù tó kún fún egbin, ṣé ọ̀sẹ̀ ni ó fi jókòó lókàn àyà Abrahamu?
Someone was asking me a question. Is the Lazarus is it He sat at the throne of
Kò fulfill purpose tó wáyé wá ṣe, ṣùgbọ́n ó gbé ìgbé ayé mímọ́. So kò ní ìpín lọ́run, ṣùgbọ́n ó dé ọ̀run torí ìwà mímọ́.
He doesn't have a share in heaven, but he gets to heaven because of holiness.
So tọ́ ọ bá ti ríṣẹ́ jẹ́ nílé, ò lè rábọ̀ ní ayé, ò lè rábọ̀ jẹ́ nílé. Ẹni tí ó bá ti jábọ̀ nílé kò lè gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Àwọn kan máa dé ọ̀run, ṣùgbọ́n torí pé wọn ò rí tí wọ́n wá ṣe láyé ṣe, wọn à ní property kankan lọ́run.
They don't have a property in heaven.
So ìdí nìyẹn tí Lásàrù ò fi nílé, tó fi jẹ́ pé ó kan àyà ń jókòó nínú ẹ̀gbẹ́ ilé Abrahamu. Ìtàn pè ló kan àyà, jókòó lẹ́gbẹ̀ẹ́ mi ń bí. So ó ṣeé ṣe ká Abrahamu náà máa ránṣẹ́ lọ mú nǹkan báyìí wá, torí kò fulfill destiny láyé. Bó ṣe jẹ́ elégbọn tó sẹ́ẹ̀kánú Bíbélì pé Lásàrù sì bẹ Ọlọ́run nítorí kòkòrò tí ń bẹ lára rẹ̀. Kò bẹ Ọlọ́run rí, ọgbà ogun ní kádàrá torọ́ gba ogun ní kádàrá, kò sí property kankan fún lọ́run. Ó gbọ́dọ̀ gbà. You must not accept defeat.
Èmi ò kí ń gba defeat.
I don't take
Èmi ò gbà pé ọ̀tá lè defeat mi. Èmi ò sì kí ń gbà pé ọ̀tá lè win mi. Èmi ò kì í sì gbà pé ogun borí mi. Èmi ò kì í surrender fún ọ̀tá. Torí with God, all things are possible. Mo lè ṣe ohun gbogbo nínú Kristi Jésù, ẹni tó fi agbára fún mi. Mo gbàdúrà.
I pray.
Àṣẹjáde. Ta ló lò ní rí tó wá ṣe láyé ṣe? Ayéle màrú àkàbà yàmàkàbà. Ọlọ́run àwọn àpọ́sẹ́lì, ó máa wẹ́ẹ̀sì wọn dà. Gbogbo ẹnikẹ́ni tó ń dín tó wá ṣe láyé lọ́wọ́, mo rán àṣẹ jáde.
Whoever destiny in life. I send out Where is the stronger
Bọ́lá mi ti lé. Ọlọ́run àwọn àpọ́sẹ́lì, ó máa wẹ́ẹ̀sì wọn dà. Màrú èkéèdà ànàmàrú àkáàdà yálì màrú àdàyà elúmẹsẹ̀dàlẹ̀ kàpá. Ẹni tó dúró lójú ọ̀nà tó ní lójú òun kọ́ ló ti ṣe tó wáyé wá ṣe, ikú máa mú kú ọ̀tá.
Whoever stand on your way. That you fulfill your destiny.
Gbogbo ọ̀tá olùdènà tó dúró lójú ọ̀nà rẹ̀, màrúwà kàbàrúàmà èyí ẹ̀ màrúwà kàbàrúmà sàdà, ọ̀tá olùdènà tó dúró lójú ọ̀nà rẹ̀, àmàrúwà kàbàrúàmà kàbà èké dáyàlí màrúwà kàbàrúàmà àmàrúwà dáyàlí màrúwà, lórúkọ Jésù, ó kú òlójú ọ̀nà.
Stand on your way.
Enoch fulfill destiny sẹ́.
Enoch fulfill his destiny.
Ọba Ọlọ́run rìn, ọba Ọlọ́run lọ. Lásàrù olójókòó ló kan àyà tó lákò ìyá Abrahamu, òun ní òfùfín tó wáyé wá ṣe torí àrùn tí ń bẹ lára rẹ̀.
The one that was sitting.
Kò dẹ̀ fi ọjọ́ kan complain fún Olúwa rí pé Olúwa mú àrùn mi kú o. Àwọn nǹkan kan bẹ bọ́ ọ̀bá yarí fọlọ́hún kọ́ ọ máa tẹnu mọ́, ó ṣeé ṣe kọ́lọ́ mọ́ dáhùn rẹ̀. Wò mẹ́sà lásà ọkùnrin Bátílómì wá fọ́jú, ó kígbe, "Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi." Jésù tún bi léèrè pé kí ló fẹ́? Ṣé bá mọ̀ pé ò ríran? Ọ̀pọ̀ bá jẹ́ owó ni yọ kàn bó lówó yọ máa lọ. Ó lèmi náà fẹ́ ríran. Ọlọ́dà ríran.
He said, "Okay, you can see."
So there are some things tó ń gbà ń kádàrá tí wọn kì í gbà ní kádàrá tó jẹ́ pé o gbọ́dọ̀ sọ fún Ọlọ́run pé no.
There's something that you took as that is not You must refuse and say,
Màrúwà màkàbàrúwà màdáyàlé kàpá. Àṣẹjáde sí ọ.
Authority proceed to you.
Májèlé ayé lára rẹ tó ń dín tó wáyé wá jẹ́ lọ́wọ́.
Poison in you. Destiny.
Iná gbẹ̀mí lórí ayé rẹ. Májèlé òkùnkùn tó ń dín tó wáyé wá jẹ́ lọ́wọ́.
Evil poison of the Fulfillment in life.
Iná gbẹ̀mí lórí ayé rẹ. Májèlé àwọn ìkà tó lò ní rí tó wáyé wá ṣèṣe, ó gbiná dànù lára rẹ̀.
Evil poison of the
Ọfà ìdádúró, ọba iná jáde lára rẹ̀.
Stagnation. Fire from your life.
Àmì tí wọn kì í ràn lọ́wọ́, ó gbiná lára rẹ̀.
They don't help. By fire.
Ó gbiná lára rẹ̀.
By fire.
Àmì ẹ má ṣàánú ẹ̀ lórúkọ Jésù, àmì yẹn gbiná dànù.
Of no help. In the name of By fire.
Àmì agbára káká, àmì yẹn gbiná dànù.
The hardship.
Àmì bákan náà ni, àmì yẹn gbiná dànù. Àṣẹ òdì tí wọ́n fi dá ọ dúró, Olúwa gbé àṣẹ yẹn mì.
The negative
Àṣẹ òdì tí wọ́n fi dá ọ dúró, Olúwa gbé àṣẹ yẹn mì.
The negative
Àṣẹ òdì tí wọ́n fi dá ọ dúró, Olúwa gbé àṣẹ yẹn mì.
Negative word. To stagnate.
Olúwa gbé àṣẹ yẹn mì. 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 Àdúrà rẹ gbà ó. Àdúrà rẹ gbà ó. Àdúrà rẹ gbà ó. Lábẹ́ ìgbèkùn ẹrú tó wà, ó yá jáde. Mo pa àṣẹ ni. Ó yá jáde. Àṣẹ ni mo pa. Ó yá jáde. Ní orúkọ Jésù. Ó yá jáde. Lórúkọ Jésù. Ó yá jáde. Ó yá jáde. Ó yá jáde.
Ó yá jáde. Ó yá jáde. Ilé rí ò ní dàrú. Gbogbo ẹ̀yin tí ìgbéyàwó yín mì, Ọlọ́run kó bẹ ìdílé rẹ wò.
Your marriage is shaking.
Ilé rí ò ní dàrú. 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 Ó máa rí àánú gbà. Ilé rí ò ní dàrú. Ó máa rí àánú gbà. Ilé rí ò ní dàrú. Ó máa rí àánú gbà. Àánú gbé ọ dìde. Ó máa ní ẹ̀rí o. Àdúrà rẹ gbà. Wà á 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 ṣe rere. Wà á tayọ. Wà á ṣe rere. Wà á tayọ. Wà á tayọ. Wà á tayọ. Wà á tayọ. Ẹ̀rí rẹ dájú. Bẹ́ẹ̀ lolúwa sọ. Ògo forúkọ Olúwa. Ìgbéyàwó.
Marriage.
Ìgbéyàwó.
Marriage.
Obìnrin kan ní ọkọ mẹ́fà.
A woman had
Obìnrin kan ní ọkọ méje, méjèèjì kú mọ́ lórí.
And the four,
Wọ́n béèrè pé ta ni ó sọkọ rẹ̀ lọ́rùn?
So who will be his husband in heaven?
Jésù wí pé a kì í ṣe ìgbéyàwó lọ́run.
Jesus said, there's no marriage in heaven.
Ìgbéyàwó.
Marriage.
Lónìí, nínú feasibility study mi, ìgbéyàwó Kìrìsìtẹ́nì ló ní problem tó pọ̀.
Today, in feasibility study, Christian marriage has a lot of problems.
Sórí Lúkú tí ń wa mọ́tò òjé sí géètì àti Múlíká tí ń ta pàrágà níwájú ilé wọn.
That is a taxi driver and the one selling alcohol before their front, they don't fight.
Wọ́n yìí jà. Múlíká ó ti mọ̀ pé aago 11 alẹ́ ni bọ̀dá Lúkú ò tó wọlé.
She knew Lukman will come in at 11 p.m.
Múlíká sì ti mọ̀ pé bọ̀dá Lúkú ò ní jẹ ẹ̀bà tútù.
And he know that he will not take
Ó máa tẹ ẹ̀bà gbígbóná.
swallow.
Ó máa wá gbé sórí tẹlifíṣàn wọn àti ọbẹ̀.
He will put it on the TV with the stew.
Tí bọ̀dá Lúkú bá ti dé, ó ti mọ ibi tí sílífà tó gbé oúnjẹ rẹ̀ sí.
When Brother Luku comes, he know where the wife puts his He will go and take his food and eat it.
Yóò lọ gbé oúnjẹ rẹ̀, yóò dẹ̀ jẹ. Tí ó bá ti di àárọ̀, bọ̀dá Lúkú mọ̀ pé sílífà bàjẹ́ oorun.
In the morning, Lukman know that she loves sleeping.
Aago 4:30 sí ni bọ̀dá Lúkú ó jáde, torí yóò gbé mọ́tò tó fi ń ṣiṣẹ́ láago 5, yóò dẹ̀ mú kínní sọ́ọ̀tì méjì kó tó gbé mọ́tò.
By 4 a.m., he must be out of the house. Must take out the vehicle. And he must take two
So orí TV tí sílífà fowó sí náà ni bọ̀dá Lúkú máa fi 1,000 owó ọbẹ̀ àtowó oúnjẹ àwọn ọmọ sí.
That same TV that she placed his food. That's where he put money for feeding her children.
Wọ́n dẹ̀ bọ́ra wọn.
And they will feed themselves.
Ṣùgbọ́n lónìí, agbára 10 ó ní ọ̀tá ń lò láti da ìgbéyàwó rú.
But today, 10 powers that the enemy are using against marriage.
Tẹ́ bá wo ẹlòmíì lónìí, àwọn tó ti bí ọmọ méjì, bí ọmọ kan lọ́pọ̀ jù.
If you see anyone today, those that have two or one and more,
Tẹ́ bá wo ọ̀pọ̀ ọkùnrin tó pera wọn ní single lónìí, ẹlòmíì ti lọ́nà ọmọ méjì, ẹlòmíì ti lọ́mọ mẹ́ta, ọkùnrin míì ti bímọ méjì, ẹlòmíì ti bímọ mẹ́ta kó tó tó máa wá mi padà.
men that are single, they have like two or three kids. Men have like two before looking for another place.
Kí là ń pè ní marriage?
What do we call
Marriage is not for teenager, adult ló wà fún.
It's for adults.
Ọkùnrin ní àkọ́, ọkùnrin làdá, ọkùnrin là ń pè lọ́kùnrin.
The they are cutlass. They are always be man.
Ẹni tí ó sì mú ọkùnrin, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó mature.
Anyone that wants to help a man, must be a mature
Ẹni tó fẹ́ gbé abí ọkùnrin tí ó gbé bẹ̀ dalẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó mature, torí àdá le púpọ̀.
He must be mature. Because cutlass is so hard.
So ẹni ọba wa mọ ọkùnrin mú, ó là ń pè ní màdàmú, toró ń lè mú àdá.
Whoever know how to manage a man, what we call Because you can handle a cutlass.
So ẹni tí ó bá ti lè wá mọ ọkùnrin mú, a lè pè ní màdàmú, torí àdá lọkùnrin.
Cannot handle a man You can't call him madam. Because a man is a cutlass.
Masali kaparu madayali kaba. Now, ìgbéyàwó kúrò ní bó ti ń wò ó.
Marriage is more than the way you are seeing it.
Ọ̀pọ̀ ìgbéyàwó mi tẹ́ ń gbàdúrà sí, nígbà tí àdúrà ti late, nígbà yẹn lẹ́ ń gbà.
So many marriage you are praying on. When the prayer is late, that's when you started praying.
Ọ̀pọ̀ ìgbéyàwó mi, ẹ ti bára yín sùn, bára yín sùn kẹ́ ẹ tó kọ orúkọ lọ sọ́dọ̀ pásítọ̀.
So many marriages. Slept with yourself so much. Before you write your name to your pastor.
So no, now, nígbà tẹ́ ẹ kọ orúkọ lọ sọ́dọ̀ pásítọ̀, ohun tí pásítọ̀ máa rí náà ní pọ̀ dáa.
After writing your name to your pastor, what pastor that is good.
Pásítọ̀ ò lè rí pé ọ̀dà torí pé
He can never see bad in it.
Because you've slept with each other.
ẹ ti sún mọ́ra yín, ẹ̀jẹ̀ ti wọ inú ara wọn lọ.
And the blood has been mingled together.
Tẹ́jẹ̀ bá dẹ̀ ti wọnú ara wọn, wò mí o, Ah no, o tí ìgbéyàwó yìí ò tí ì lè dùn.
Blood in between yourself. That marriage cannot be sweet.
Wò mí sà, ìyàwó rẹ, olórí ni wọ́n ń pe ìyàwó.
Your wife. They are always called the queen.
Olórí, queen.
They are queen.
Ìyàwó rẹ, your wife is your queen.
Your wife is your queen. Yeah.
Olórí ni wọ́n ń pè ìyàwó.
Called queen.
Wá gbọ́ mi, tá a bá pè ọlọ́kùnrin, ẹni bá lè handle olórí, ó là ń pè ní olórí.
But listen, if we want to call you a man, If you can handle a queen, That's when you call a leader.
Tó o bá ti lè handle olórí rẹ, o kì í ṣe olórí ilé rẹ.
Your queen, You are not a leader of your family.
So ẹnikẹ́ni tí ò lè handle olórí kì í ṣe olórí.
Whoever cannot handle a queen, you can't be a leader.
Bíbélì gan sọ pé ẹni tí ó bá ti lè ṣèkáwọ́ ilé rẹ̀, kó má ṣèkáwọ́ ọjọ́.
The Bible says, Don't go to the church.
Kó má ṣe ìkáwọ́ ọjọ́.
Don't handle the church.
Ó ní ẹni tí ó bá tún ṣèkáwọ́ ilé rẹ̀, ó ló ṣe ìgbàgbọ́, ó ní aláìgbàgbọ́ sàn jùlọ.
An unbeliever is better.
But why problem nínú ìgbéyàwó Kìrìsìtẹ́nì?
Kí ló dé tí wàhálà in your marriage of Christians?
Every day ní kálukú kọra wọn lẹ̀.
All day. Everyone are
Wá jẹ́ n ṣàlàyé ìkẹta fún ọ.
Let me explain the third We are all managers.
Gbogbo wa ni manager. A manage ara wa ni sà.
Individually.
You manage me and I manage you. A jọ manage ara wa ni.
Managing ourselves.
Manager lẹ everybody.
Everyone is a Love always cover all things.
Ìfẹ́ a máa bo ohun gbogbo mọ́lẹ̀. Ogun tí ń mú kí ìgbéyàwó ní problem rèé.
Make a problem The first battle is a battle of pride.
Ogun àkọ́kọ́ ní agbára ìgbéraga. Wò mí o, ọkùnrin kì í bínú lórí àti pé o tètè dáná tán o.
Man doesn't get angry because he doesn't cook on time.
Ọkùnrin kì í bínú lórí pé o tètè bóun ṣe nǹkan kan o.
Man doesn't because he don't do things on time.
Ọkùnrin ò bọ́ ọjà lórí nǹkan kan o.
They will not fight upon anything.
Ohun tí ọkùnrin ń bínú lé lórí ni ìgbéraga látara obìnrin.
Pride from the woman.
Ẹni obìnrin tí ó bá sì gbádùn ọkọ rẹ̀, ìrẹ̀lẹ̀ ni ó fi gbádùn ọkọ rẹ̀. Wò mí dáadáa, àwọn ọ̀nà kan ń bẹ tá a fi ń dènà àdúrà.
That we hinder prayer.
Tó bá jẹ́ pé o fẹ́ ṣe ìsọjí orí afẹ́fẹ́ láàárọ̀, tó o sì mọ̀ pé ọkọ rí ò lè ṣe kó má jẹun, ìwọ tó o mọ̀ pé o fẹ́ gbàdúrà láago 7:30, dáná oúnjẹ fọ́kọ rẹ ní àfẹ̀jùmọ́, gbé sórí dining, wàá lè concentrate lórí àdúrà tó fẹ́ gbà. Ṣùgbọ́n ò dáná fọ́kọ rẹ, ọ sọ pé sẹ́ẹ̀rí pé mò ń gbàdúrà lọ́wọ́ ni. Bí ọkọ rẹ bá bínú jáde, kò sí result àdúrà tó gbà.
Result of prayer you pray.
You must understand God.
O gbọ́dọ̀ mọ̀ Ọlọ́run dáadáa.
Ẹ̀yin Ẹ̀yin aya, ẹ tẹríba fún ọkọ, torí ọkọ ní sórí aya.
Woman,
Wò mí, a dá ọkùnrin láti tẹ̀lé Ọlọ́run.
Men are to
A dá obìnrin láti tẹ̀lé ọkùnrin. A dá áńgẹ́lì láti tẹ̀lé obìnrin. Obìnrin ní agbára ju áńgẹ́lì lọ. Àwa ní àṣẹ lórí áńgẹ́lì. Nígbà tí àwa bá kọjá lábẹ́ ìdájọ́, tá a bá gba ìdájọ́ tán, nígbà yẹn la àwa gẹ́gẹ́ la ṣèdájọ́ àwọn áńgẹ́lì. Àwọn áńgẹ́lì wo la ṣèdájọ́? Àwọn áńgẹ́lì tá a yàn sí ọ tí ò jíṣẹ́ tó yẹ kán jẹ́ fún ọ. Ìwọ ló ṣèdájọ́ wọn lọ́run. Ẹjọ́ tó o bá sì dá wọn ni wọ́n gbọ́dọ̀ gbà, torí a ju áńgẹ́lì lọ. Now, lónìí, a ti sọ áńgẹ́lì di bàbá wa. Wọ́n lè máa sọ pé máa pe áńgẹ́lì Elijamaja, Elijamaja, Elijamaja. Ó pe Elijamaja ní 2 million. Elijamaja, Elijamaja. Tó bá ti pè é tán, kó pe Jabaru Jakua, Jabaru Jakua, ìyẹn 3 million ni o. Jabaru Jakua, Jabaru Jakua. Tó bá ti pè yẹn tán, ó pe Tankumaya, Tankumaya yẹn 10 million ni o. Bọ́lọ̀ wọ́n ò ti gbọ́dọ̀ sún o. Bọ́lọ̀ bá fẹ́ mú ọ, kóòrò ó pọ̀ kí tabalitakua òde kọ́ fọ́ etí ẹ̀ tí ẹ bọ́ ọnu o. Ọwọ́ nǹkan nu ìránṣẹ́ láńgẹ́lì jẹ́ fún ọ. O ní right láti rán wọn pé ẹ lọ gbé ire wá fún mi, ẹ lọ gbé ire wá fún mi. Ìránṣẹ́ ni wọ́n jẹ́ fún ọ. Ohun àkọ́kọ́ tí ń da ìgbéyàwó rú, ó ní agbára ìgbéraga.
Power of pride.
Ẹni obìnrin, múra rẹ wálẹ̀.
Just calm down.
Ìwọ ọkùnrin, tó o bá ti lówó lọ́wọ́, má ń torí ipò olówó gbéraga nínú ilé rẹ.
Men, if you are rich,
Wò mẹ́sà, ọ̀pọ̀ ọkùnrin ní tilẹ̀kùn mọ́ra rẹ̀ tí ó mọ̀. Tá a bá fi àgbòfò eégún àjọ̀wọ́ ẹ̀ tokùntokùn, Tó o bá ra mọ́tò fún ìyàwó rẹ, kọ orúkọ rẹ̀ sí i, jẹ́ kí orúkọ rẹ̀ ó wà lára particulars kókó fún olóòbùn ní mọ́tò. Orúkọ rẹ̀ níbẹ̀ nínú lórí ìwé mọ́tò. Òòbùn ní mọ́tò, ìwọ náà ló ní mọ́tò. Tó oníyàwó rẹ̀ pé ó tó wọlé, ó ní máa mú kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù tí mo gbà fún ọ, ọdẹ sísì kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù ní ọ̀gbọ́dọ̀ lọ mọ́. Bẹ́ẹ̀ lọ́nà tiẹ̀ náà ń dí díẹ̀díẹ̀. Ìgbéraga ni sà. Olúwa gan wí pé ẹ wá, ẹ jẹ́ ká sọ àsọyé pọ̀.
Let's make a dialogue.
Àwọn èèyàn àtolúwa gan sọ àsọyé pọ̀ láàrin ara wọn. So ó bá sọ àsọyé pọ̀, ohun tó ṣe náà ni pé ó ń gbé ìgbésẹ̀ tí ó yẹ kó gbé, ó sì ń yarí lákòókò tí ó yẹ kó yarí. Agbára ìgbéraga. Mo sọ nípa ọkùnrin tó fẹ́ gba cheque yẹn, 500 million, tó ń sọ fún ìyàwó rẹ̀ pé next week tí n bá cheque bá ti clear, ọ̀ ń lo oko olúwa nu, má worry o, ọ̀ padà sóko olúwa, ọ̀ lóko nìyẹn. Èmi ló ń gbé oúnjẹ fún tó gbé orí dání tó ń lọ. Ọ yẹ kó o kúnlẹ̀ kí n máa jẹ́ lọ́wọ́ rẹ ni. Níyàwó ń ṣe à ó tó gbé mi náà ní pásítọ̀ ẹ bọ́nu mọ́tò. Ṣé ẹ like mọ́tò yìí? Ṣé ẹ like ẹ̀? Mo ní mo like ẹ̀, bóyá kí n ra méje fún yín. Ó tún gbé mi lọ chọ́ọ̀chì kan ní Ring Road. Ṣé ẹ like chọ́ọ̀chì? Mo ní ẹ̀, bóyá kí n kọ́ méje fún yín. Mo ní mo ti gbọ́. Nígbà tá a tún lọ, a tún lọ, ó ní ṣé ẹ like ilẹ̀ yarí lẹ̀ kan nígboro? Mo ní mo like. Ó ní bóyá kí n ra méje. Méje méje ní rà.
Everything is about seven.
Wo cheque ò clear o.
Check was unable to clear.
Ó ti kó kú o, ó ti kó kú o Ring Road. Ìjàyè ní gbé báyìí tó rent ilé sí. Ìyàwó òkúkú sọ̀rọ̀ pé má worry, ebó sọ pé ńgbò owó bá dé ni. Nígbà owó ọ̀bá sì dé, àjọ máa lo oko. Wọ́n ń bẹ ń jàyè. Agbára ìgbéraga. Obìnrin, bọ́ ọ bá lówó lọ́jọ́ kọ rẹ lọ, rẹ ara rẹ sílẹ̀. Ẹ̀yin aya, ẹ máa rẹ ara yín, ẹ tẹríba fún ọkọ yín, torí ọkọ ní í ṣe orí aya gẹ́gẹ́ bí Kristi ti jẹ́ orí ìjọ. Tó o bá ń kúnlẹ̀ fún pásítọ̀ rẹ, tó o kúnlẹ̀ fọkọ rẹ, ọ mọ̀ pé ègún ni. Bí a mọ̀rú èèyàn tó o jẹ́, o ò ní ìdí àti kúnlẹ̀ fún pásítọ̀ rẹ. Bó o ṣe ń behave nínú ilé, ṣé nínú ìjọ, ká lè bá a mọ̀, ká lè bá a mọ̀rú èèyàn tó o jẹ́, á lè mọ bá a ṣe mójútó ọ. Obìnrin mi ọkàn bọ́ra ní ọmọ sọ fọ́kọ rẹ̀ pé èmi ò gbádùn o, mo yí lórí bàjẹ́, mi ò gbádùn o. Ọ̀dà ìgbà tó mọ̀ pé ò gbádùn, kí ló dé tó jẹ́ wọ́n wú ọ̀sẹ̀ kó tó lọ lé ọkọ? Ó wá gbé àìsàn lọ lé ọkọ, ọmọ pé ó máa fẹ́ tiẹ̀ ni.
That it will affect you.
Agbára ìgbéraga.
Power of pride.
Ẹlẹ́ẹ̀kejì tí ń da ìgbéyàwó rú, ó ní agbára àìnítẹ̀lọ́rùn.
Thing that scatter marriage. Power of incontentment.
Obìnrin mi ò nítẹ̀lọ́rùn.
Some women are not
Ohun tí ọkọ rẹ̀ ṣe fún kò nítẹ̀lọ́rùn pẹ̀lú ẹ̀.
Whatever the husband did for them, they are not satisfied with it.
Obìnrin mi ò appreciate ntọ́kọ rẹ̀ ṣe rí.
He doesn't appreciate her husband
Bó ṣe wù kọ́kọ́ rẹ̀ òmùnú ẹ̀dùn tó, á ní kí lẹ ṣe tẹ́nìkan ò ṣe rí. Agbára ìnítẹ̀lọ́rùn ó máa ń da ìdílé rú. O gbọ́dọ̀ ní ìtẹ́lọ́rùn. Ìtẹ́lọ́rùn ní bàbá wa. Wò mí, ẹ̀dá tí ò nítẹ̀lọ́rùn láyé, má bá daṣẹ́ pọ̀, má bẹ̀ níṣẹ́, má gbà síṣẹ́, má rán níṣẹ́, torí yóò sì wà wù, torí kò nítẹ̀lọ́rùn. Agbára àìnítẹ̀lọ́rùn. Tíyàwó ọba ti nítẹ̀lọ́rùn, má compare ìgbéyàwó ọ̀rẹ́ rẹ sí tiẹ̀. Ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ọkọ rẹ, ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni. Ọkùnrin ọ̀hún wáyàwó tó pé, Ọlọ́run nìkan ló pé.
It's only God that
O gbọ́dọ̀ ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ìyàwó rẹ. Àìnítẹ́lọ́rùn ó mú Sólómọ́nì fẹ́ ìyàwó 1,000. Nínú gbogbo ìyàwó 1,000, ọmọ kan ṣoṣo lórí bí. Ọmọ kan ṣoṣo ntọ́ wá rí bí ọ̀nà, ọmọ náà ló padà bàjọba rẹ̀ jẹ́. Àpá àìnítẹ́lọ́rùn Sólómọ́nì ó padà sọ́dẹni tí ń lọ bọ òòṣà. Lórí pé ń bọ òòṣà lolúwa fi bínú sí i, ló fi doni tó ní mental problem. Wọ́n de Solomoni mọ́ òpó orin dọjọ́ òkú ni, toró ní mental problem.
Because he has a mental issue.
Torí kò nítẹ́lọ́rùn.
He's not contented.
Ó gbọ́dọ̀ nítẹ́lọ́rùn.
You must be satisfied.
Bọ́jọ́ òní bá korò, Ọjọ́ ọ̀la ọ̀dà. Ẹni tó rí tọ́ra jíìpù fún ìyàwó rẹ̀, ọkọ tiẹ̀ náà ra jet fún ọ. Ṣùgbọ́n ní ìtẹ́lọ́rùn pẹ̀lú tó ní fún ọ náà, fi ìtẹ́lọ́rùn bá gbé pẹ̀lú Olúwa. Ohun gbogbo tẹ̀ ń lé, ó máa tẹ̀yìn lọ́wọ́. Bọ́ọ̀ bá ti wá nítẹ̀lọ́rùn, ó ṣeé ṣe kíyàwó ilé ọlọ́mọ yàlè, ó ṣeé ṣe kíyàwó ilé ọmọ ṣàgbèrè, ó ṣeé ṣe kíyàwó ilé ọmọ rìnrìnkùnrin. Àìnítẹ̀lọ́rùn ó máa mú kí obìnrin ó dìdàkudà, ó sì máa ń sọkùnrin náà dìdàkudà. Agbára kejì tí ń da ìdílé rú nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta tí ń da lérú, ó ní agbára ọ̀rọ̀ gbígbọ́.
The power of listening.
Ọkọ rẹ sọ báyìí, báyìí ní ìyàwó rẹ sọ.
Your husband said, This is what your wife said.
Tó bá ti jẹ́ wọ́n ní wọ́n pẹ́ lọ ń gbọ́ nípa ọkọ rẹ, o ò lè da lẹ́ńbẹ̀ o.
You can't stay long.
Wò mí, àwọn tí wọ́n ń kọ́ sí ọkọ rẹ, tí wọ́n bá sí ọ lọ́nà tán, wọ́n padà. Agbára ọ̀rọ̀ gbígbọ́. Di etí rẹ. Má gbà kán rojọ́ ìyàwó rẹ fún ọ láì dáa. Má gbà kán rojọ́ ọkọ rẹ fún ọ. Bọ́ ọ bá gbọ́, sọ fún wọn pọ̀ gbọ́. Má sọ wípé ẹjọ́ yìí lọ fẹ́ máa gbọ́. Láìdé, ó rí customer rẹ, ọ̀rẹ́ rẹ, ó sì gbé ọ̀kadà láti Ìbàdàn, ó dẹ̀ charter ọ̀kadà dalẹ̀. Gbogbo bí ìyàwó rẹ̀ bá wọ̀, ó fi ọ̀kadà lé ìyàwó kí. Ó park yìí bẹ́ẹ̀, ó tún pò ń bẹ̀. Ìyàwó tó lọ gbàdúrà chọ́ọ̀chì kan, ó tún tẹ̀lé, ó dúró wákàtí 2 tán fi parí àdúrà. Ọgbọ̀n ọ̀tá, ìyàwó tó kú ò, ìyàwó gba ọ̀nà bíi kọjá lórí òkè kan, ọ̀kadà tó ń lé mọ́tò ìyàwó lọ lẹ́sìpírẹ́sì. Nígbà mọ́tò park, ó tún ní ó dúró lọ́kọ́ bọnú igbó. Ìyàwó bọ́ọ̀lẹ̀, ìyàwó gorí òkè, ó tún bọ́ sẹ́sí òkè. Bọ́ bá jẹ́ pé bí títí ń gun ọ̀kadà bọ̀ǹgé ní ọjọ́ náà, bí ọkọ̀ bá lọ gbá lẹ́sẹ̀ dànù, tọ́kàn lẹ́sẹ̀, kí wọ́n pè é?
What would they call him?
Torí pé ń gbọ́ ọ̀rọ̀ àwọn ènìyàn.
Because he's listening to what people say.
Tó o bá ti ń gbọ́ ọ̀rọ̀ ènìyàn, ilé rẹ ò lè gún.
If you are listening to Your
Ọ̀nà tó o fi lè jẹ́ lè rí ogún ni kó o stop ọ̀rọ̀ gbígbọ́.
Stop listening to what Don't trust your husband.
If you don't trust your husband, o ò lè trust ẹnìkankan.
Don't trust anyone.
Gbàgbọ́ nínú ọkọ rẹ.
Believe in your
Tí wọ́n bá ti ń sọ̀rọ̀ láì dáa, ìwọ nígbàgbọ́ pé ohun tí wọ́n ń sọ nípa rẹ̀, gbàgbọ́ pé ọ̀gbà pórí bẹ́ẹ̀.
What they are saying about him, That is not like that.
Wá jẹ́ kí ìfẹ́ gbígbóná tí ń bẹ lọ́kàn yọ wà ń bẹ̀. Whatever tó o bá gbọ́, ẹ pera yín, ẹ pera yín ká ẹ yanjú ẹ̀ láàrin ara yín.
Whatever you have, call yourself together. Among yourself.
Bọ́bá wá jẹ́ ọ̀rọ̀ gbígbọ́ lọ sọ, kò sí ẹnikẹ́ni tí máa mú advice tó dá wá nípa ìdílé.
If you are listening to what they say, No one will bring a good advice for a family.
Ìwọ ni wàá wà very careful.
Should be very careful.
Mo gbàdúrà, ilé rí ò ní dàrú.
I pray. Your family will not be destroyed.
Agbára kẹrin tí ń da ìdílé rú, kò sí bí ọkùnrin míì ṣe ní sùúrù tó tàbí tó dáa tó, ìyàwó rẹ̀ máa padà kó kúrò nílé ọkọ.
Power that destroy marriage. No matter how the man is patient enough or is good,
Kò sí bí ọkùnrin míì ṣe níwà tó tàbí kó fohùn gbogbo tẹ́yàwó lọ́rùn tó, ìyàwó máa padà kó kúrò nílé ọkọ. Kò sí bí ọkùnrin míì ṣe lè fi ìrẹ̀lẹ̀ àti ìfẹ́ hàn sóbìnrin tó, ọmọbìnrin yẹn ó máa padà kó kúrò nílé ọkọ. Bíbélì wípé olúkúlùkù ẹni tó ń rí ọ ní ó pòwe sí ọ pé bí ìyá ṣe rí, bẹ́ẹ̀ lọmọ rẹ̀ obìnrin rí. Torí ogun tó ja ìyá òun ló fẹ́ ja ọmọ. Ẹ̀yin tí ìyá yín bímọ sọ́nà méjì, sọ́nà mẹ́ta, ẹ lọ bẹ̀rẹ̀ àdúrà.
Start praying.
Wò mí, tọ́ ọkọ bá lóun ọkọ tí wọ́n bá dọ́gbọ́n kẹrù tọ́ ọmọ ìgbà tó kẹrù nǹkan tọ́dẹ̀ wàá pẹ́ kí yèrè ò tó sí.
You now know when you And before your initiative is
So agbára ègún wà.
The power of
Ó ní agbára kẹrin tí ń da ìdílé rú. Ẹ̀yin tí bàbá yín fẹ́ yàwó mẹ́ta, tẹ́yìn níyàwó kan, má sọ pé mo tàka dànù. Gbàdúrà dáadáa ni pé ogun tó ja bàbá mi tó fi doníyàwó mẹ́ta, ọlọ́mọdé ọjà mi wá ṣe ni máa ṣọ́ra kó o sì máa gbàdúrà. Wà very careful, sì wà prayerful, jẹ́ ẹni tó ń gbàdúrà. Ẹlẹ́ẹ̀karùn-ún tí ń da ìgbéyàwó rú, ó ní agbára àìgbọràn.
Power of
Àgbà ìgbọràn. Tí ọkùnrin mi bá sọ fún ìyàwó mi pé bá a ti fẹ́ ṣeré, ìyàwó máa sọ pé bí èmi ṣe fẹ́ ṣeré. Má gbàgbé pé Ádámù fi Éfà sínú ọgbà, kó tó dé Éfà ọ̀gbọ́ràn, ejò ti tàn jẹ.
Don't forget.
Àìgbọràn.
Disobedience.
Àìgbọràn.
Disobedience.
Ìgbọràn sàn jẹbọ rúrú lọ.
Obedience is better than sacrifice.
Ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò lọ. Àìgbọràn.
Disobedience.
Àìgbọràn.
Disobedience.
Ìtẹ́ níyàwó mi ọmọ ṣe ní ṣe.
What they ask
Obìnrin mi ò ti mọ ògógóró tí ó yòó bí nà kú.
She might be drunk with alcohol.
Obìnrin mi bí kọ́ máa wọlé láago 1 òru.
Be coming in the middle
Ọkọ dẹ̀ ń sọ fún pé time tó fi wọlé ti jìnnà jù. Ọ̀dẹ̀ ń sọ fọ́kọ pé ìgbọ́ bá wù mí mo lè wọlé, èmi ni mo nira mi. Agbára ìgbọràn ọmọ fìyà jẹ obìnrin nílé ọkọ. Ẹni obìnrin tí ó bá ti gbọ́ràn tàbí ọkùnrin ọwọ́ mẹ́sà, àwọn ọkùnrin kan bẹ, ìyàwó wọn lolúwa lò fún wọn bí áńgẹ́lì. Tí ewu bá ń bọ̀, wọ́n máa sọ fún ọkọ wọn pé be careful o, ewu ń bọ̀ o. Ṣùgbọ́n torí ọkọ wọn ní ẹ̀mí àìgbọràn, á ní kò sí tọkàn pẹ̀lú ayé mi. Wò mí o, ìyàwó rẹ ti ń yẹ fóònù ẹ wò. Bọ́ ọ bá bínú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tó padà jókòó kó o ronú pé bí mo bá wálẹ̀, èmi àtìyàwó mi ní ó kú o. Àwọn tí ń ping mi ìyá ọmọ lọ o. Ìwọ ni kó o wá pe ọ̀rọ̀ onú rí àtọ̀dọ̀fin rẹ̀, kó o wá gbọ́ràn, kó o padà lé jẹ́jẹ́. Má pera rẹ ní ọmọ ìta, padà sílé jẹ́jẹ́. Ọ̀pọ̀ obìnrin ní ọ̀gbọ́ràn mọ́. Ohun tó bá wù wọ́n láti ṣe ni. Bẹ́ẹ̀ ni sà, àìgbọràn, ìtọ́ bá wù mí ni màá ṣe. Ẹ̀yin aya, ẹ tẹríba fún ọkọ yín. Bíbélì pé ọlọ́gbọ́n obìnrin kọ́ ilé ara rẹ̀, àṣìírè fà á lulẹ̀. Tẹríba, gbọ́ràn sí ọkọ rẹ lẹ́nu, gbọ́ràn sọ́kọ rẹ lẹ́nu. Tó o bá gbọ́ràn sọ́kọ lẹ́nu, ó ṣeé ṣe o kí ilé ọmọ mi o. Ọ̀nà kẹfà tí ilé fi ń dàrú, ó ní agbára ọ̀rẹ́. Bí ọ̀rẹ́ bá ti ń tọwọ́ bọ̀ dílé yín, ọ̀rẹ́ lè bá mi rìn, ọ̀rẹ́ ò lè dá sí ìrìn àjò mi. Agbára ọ̀rẹ́ nígbà míì, ọ̀rẹ́ tẹ́lòmíì kójọ, ó ní ó sọ pé ọjẹ́ ní àlè kankan ọmọ yàn án, ó lè bàmọ́ bá tiẹ̀ lọ. Agbára ọ̀rẹ́ wà, ọ gbọ́dọ̀ wà very careful lórí ọ̀rẹ́. Má gbà kí ọ̀rẹ́ kọ́kọ́ sí ọkọ rẹ. Bọ́ọ̀rẹ́ rẹ bá ti ń kọ́ ọ pé kọ́ ọ bọ́kọ rẹ fà á, ọjọ́ tọkọ rẹ bá kẹ́rù ẹ̀ jáde, ìyàwó mi tọkọ rẹ bá fẹ́, òun àtọ̀rẹ́ rẹ tọkọ níjó ní bí wọn ó ṣe jọ ríre. Ìwọ lọ gbọ́dọ̀ wà very careful. Wọ́n ìgbé ètò ìgbéyàwó lé ọ̀rẹ́ lọ́wọ́. Bọ́ ọ bá ti gbé ilé ibùjókòó rẹ lé ọ̀rẹ́ rẹ lọ́wọ́, tó o ní ntọ́rẹ́ rẹ ní kọ́ ọ máa ṣe ló ń ṣe, ó padà kábàámọ̀ rẹ o. Agbára ọ̀rẹ́ wà o, a sì máa dàgbéyàwó rú o, a máa dàrin àjò gbéyàwó rú. Agbára ọ̀rẹ́. Ẹlẹ́ẹ̀keje àbí, ó ní agbára ẹbí méjèèjì. Wò mí, bí èèyàn méjì bá jà, àtẹnu ń jà, wọ́n ń parí ẹ̀. Ọjọ́ tẹ́ ẹ ti ń pe ẹbí méjèèjì sí ìpàdé ìjà yín, ọjọ́ yẹn ni ẹbí tó túbọ̀ nù ìdílé yín. Ọjọ́ yẹn ni wọ́n mọ property tẹ́ ẹ ní. Ọjọ́ yẹn ni wọ́n mọ plan tẹ́ ẹ ní láyé. Ọjọ́ yẹn ni ẹbí ọmọ dá sọ̀rọ̀ yín. Bí ẹbí bá ti ń dá sọ̀rọ̀, bí ẹbí kan bá ń gbé sókè, ẹbí kan ó máa fà á lẹ̀. Ẹbí méjèèjì lè mọ́ cooperate. Gbogbo ògbéyàwó tẹ́bí bá ti ń dá sí jù, ìgbéyàwó yẹn ò lè dalẹ̀. Bí ka Bíbélì rẹ nà ó, torí èyí lọmọkùnrin ó ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò fara mọ́ aya rẹ̀, wọ́n ó di aya kan ara kan. Ìgbà tó ọmọ pé ò tí ì tó control ìgbéyàwó, kí ló fẹ́ yàwó sí? Bí wọ́n àtìyàwó rẹ̀ bá ní gbólóhùn asọ̀, ó ti pe mọ́mí ẹ̀, mọ́mí ó ti tún dé o, ọmọ mi jà. Bí wọ́n àtọkọ rẹ̀ bá ní gbólóhùn asọ̀, màámi, daddy lágbájá sẹ̀mí, wò mí. Bí màmá rẹ̀ bá ní okó kò ní ọkọ, kò lè wá ọkọ fún ọ o. Bọ́ bá wá jẹ́ ẹni tọ́lọ̀ yàn fún ọ nu, bọ́ ọ bá ti ń kó pàdé lọ́nú ẹbí, wọ́n á tú ìgbéyàwó ká mọ́ ọ lọ́wọ́. Àṣà lè parí kínní ìlàlẹ̀ ìgbà yìí, ẹ̀ á rò pa lè parí ẹ̀. Agbára ẹbí méjèèjì, ọ gbọ́dọ̀ wà very careful lórí ọ̀rọ̀ ẹbí. Kéèsì ọ̀rọ̀ gbéyàwó bẹ́ẹ̀ bá jọ níjà tó le, ẹ pera yín wọlé, ẹ jọ yanjú ẹ̀ padà, ẹ bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ àjò yín padà. Wò mí, àwọn kan separate nínú ìgbéyàwó báyìí, wọ́n ń bẹ ní online báyìí. Ìyàwó wa bẹ ọkọ, ọkọ wa sọ wípé kíyàwó lọ bẹ àwọn family òun, àfi báwọn family òun bá gbà. Ọkọ.
Ọ̀kan náà ń bẹ ìyàwó báyìí.
And the husband- The wife is Go and beg my
Ìyàwó náà ń sọ fún pé àwọn family mi ní ọbẹ̀. Ṣé family ló tó sí ara yín fúnra yín?
Toast yourself your family.
Wò mí, bẹ́ẹ̀ bá jọ settle, kẹ́ẹ̀ẹ́dọ́gbọ́n settle.
Don't settle it among yourself.
Family ò ní settle ẹ̀.
Your family will never settle it.
Gbogbo ẹbí kọ́ ní tó ìgbéyàwó.
Not all family
Ẹbí mi à máa sọ fọ́mọ wọn pé máa kẹ́rù ẹ̀bùn àlé. Ẹbí mi à sì máa sọ fọ́mọ wọn pé kọ́ ọkọ rẹ̀ lẹ̀. Ẹnìkan fi ẹjọ́ ọmọ ìyàwó ọmọ ẹ̀sùn mi pé òun fẹ́ kó jáde lé ọmọ òun o.
Some are reporting their son. Want you to pack
Ọdún 4 tó ti má ríre o.
4 years that They are yet to have a child.
Wọn àgbọ́ pa àwọn àgbọ́ po. Òun dẹ̀ fẹ́ kó kò lé ọmọ òun.
And they want him to pack out
Mo wá béèrè kú ẹsẹ̀ kan lọ́wọ́ rẹ̀ pé ṣé ẹ lọ́mọbìnrin? Wọn láwọn ní. Tó bá jẹ́ ọmọbìnrin yín lọ́lọ́ ilé ọkọ tí ò bímọ lọ́dún 4, tí ìyá ọkọ rẹ̀ bá lè jáde, bó lẹ ṣe máa fi? Ó nínú òun ó bàjẹ́. Àdúrà tẹ wá lè gbà fún ọmọbìnrin tẹ ẹ níyẹn, ó ní kẹ́ ẹ lọ́ mọ́ fi ràn ìyàwó ọmọ yín tí ò bímọ yẹn lọ́wọ́. Àlàáfíà ni.
Peace unto you.
Ṣé ìyẹn yanjú?
Hope that one is clear.
Agbára kẹjọ tí ń da ìdílé rú, ó ní agbára wòlíì.
Is the power of prophet.
Wòlíì.
Prophet.
Àìmọye ìran. Ìyàwó ẹ̀ ní í ṣe ọ́, ọkọ mi ní í ṣe mí.
So many Your wife is against you. My husband is after me.
Ìyàwó ẹ̀ ní í ṣe ọ́, ọkọ mi ní í ṣe mí.
Your wife is after your life.
Ìyàwó ẹ̀ ní í ṣe ọ́. Wọ́n á sọ fẹ́lòmíì pé ọkọ rẹ̀ ti lọ́mọ 15 ń ta lónà bá ń dìgbàkúgbàkú nù lé. Wò mí, wòlíì.
The prophet.
Wòlíì.
The prophet.
Ìgbé ìrìn àjò gbéyàwó, gbogbo gbogbo ìránṣẹ́ ọlọ́nkọ́ ló lè dá sí i.
Journey of marriage. It's not everyone that could see it.
Wò mí, tẹ́ ẹ bá kójà dọ́dọ̀ mi, tó bá jẹ́jà ìdílé, tẹ́yìn méjèèjì dé, máa wò bí n ṣe dá yín lẹ́jọ́ o.
When you bring the issue to me, if it's a family issue and you are right, this is how I judge you.
Máa sọ fún ìyàwó yẹn pé fún ọkọ pé obìnrin ni bó bá ń ṣe dùn mọ́ ní ẹ̀mọ́ yìí.
I will tell the wife. I will tell she's a woman. That's how they are.
Wọn ò bákan náà gbogbo wọn.
They are all the same.
Sọ̀ọ̀sẹ̀ fẹ́ lọ mọ́ má rí padà ní sùúrù pẹ̀lú obìnrin ní fílẹ̀. Àwọn obìnrin ní wọn ò àwọn ọ̀dà bí ẹ ṣe dùn mọ́ ní ẹ̀mọ́ yìí, mọ́ mánéjì ẹ̀ bí àjọ mánéjì ẹ̀ ni.
Manager.
Màá dẹ̀ kọjú sóbìnrin náà pé ọkùnrin ni ọjẹ́ fílẹ̀ kan farada.
And I'll face the wife. It's a man, let them
Wọ́n bàbá yá yóò change. Àwọn ọkùnrin ní àdúrà ní ẹjẹ́ àjọ máa gbà papọ̀.
Just pray together.
Ta ni mo dá lẹ́bi?
What about you?
Ni wọ́n wá ń sọ pé ìyá kẹ́ni aláìdáni ọ ẹ sẹ́yìn gidi ò wúlò.
A good person.
Ọ̀pọ̀ ọbẹ̀ dalérú kódà bíjà àwọn bá padà parí wọn ní dọ́dọ̀ wọ́n mọ́.
If they settle the case eventually, they won't come back to you.
Wọ́n á ní ẹni tó fẹ́ ká túká.
He said the one that The power of prophet.
Agbára wòlíì. Wo ọ̀pọ̀lọpọ̀ gbéyàwó tó yẹ kó dúró dalẹ̀. Àní wòlíì sọ fẹ́nìkan pé ọkọ rẹ̀ ra ilé mẹ́ta láàrin ọdún kan. Ó sóògùn ni kó kúrò nínú ilé, ó dẹ̀ kó kúrò nílé, ó dẹ̀ kó àwọn ọmọ kúrò. Ọmọ mẹ́ta ló bí fún ọkùnrin mẹ́ta, ó dẹ̀ kó kúrò. Ó ní bolo ti rówó ra ilé mẹ́ta. Ọkùnrin rẹ̀ ra jíìpù fún o, Highlander jíìpù, ó dẹ̀ kó kúrò nínú ilé. Ó wá gbé jíìpù lẹ̀, kó gbé jíìpù, ó dẹ̀ lọ ìdẹ̀ lọ fúnnú bàtà ká tó dé mọ́nà tán níbi Akínwálé yẹn. Ọ wá ń lọ sùn bẹ̀ ìyàwó nínú bàtà nù chọ́ọ̀chì. Ó ní ọkọ òun pé oògùn ló ṣe tó fi rówó ló fi ra mọ́tò mẹ́ta, pé bó ló ti rówó. Ó dẹ̀ sùn nù bàtà fún bí oṣù 7, òtútù ti rọ sí láyà January, ó dẹ̀ kú ní February.
Pneumonia and she died.
Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó kó pamọ́ fọ́kọ, àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ń bẹ l'Amẹ́ríkà tí wọ́n ń jayé báyìí.
And America now enjoying themselves.
Mọ́ dẹ̀ pé lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ pé ìyàwó òní tí ń gà tó ní okókò lé ọkọ yìí, ọkàn fẹ́ dalé rẹ̀ lọ ní sùúrù. Ó ní rárá o, ó ní mọ́mí ìríran o, ìríran lásán o, confirm níran wọn kọ́ ní tí ń confirm ran lọ́rùn báyìí.
She's confirming it in heaven now.
Agbára wòlíì.
Power of prophet.
Ẹlẹ́ẹ̀kẹsàn tí ń dàdí lérú, ó ní agbára ìbínú.
The ninth thing that Power of anger.
Mú ìbínú kú o.
Take anger away.
Tó bá fẹ́ gbádùn ìgbéyàwó rẹ̀.
If you want to enjoy your marriage, woman that do
Ẹ̀yin obìnrin tẹ́ ń bínú, ẹ gbàdúrà lórí ẹ̀mí ìbínú. Ẹ máa ka Psalm 24 àti Psalm 19.
Pray against Psalm 24
Ẹ máa kà sínú omi, ẹ gbómi sínú ìrìkẹ́, máa mú.
Put it in water and dew and drink it.
Ẹ máa da díẹ̀ sórí pé kọ́lọ̀ wọn mú ìbínú kúrò nínú ayé yín.
And pour some on your head. That should take anger away from your life.
Mú ìbínú kúrò.
Take anger away.
Agbára kẹwàá tí ń dàdí lérú, ó ní agbára àgbèrè.
Tenth one that scatter is the power of fornication.
Ẹ gbé omi yín sókè.
Bring out your water.
Máa tẹ̀síwájú lórí ẹ̀ lọ́la.
I'll proceed in that tomorrow.
Omi yín, Ọlọ́run kó yà sí mímọ́.
God bless your water.
Agbára àgbèrè lẹ́lẹ́kẹwàá, ẹ̀jẹ̀ Jésù kó wọnú omi yẹn lọ.
Lord of Jesus, enter into it.
Agbára Ọlọ́run kó wọnú ẹ̀ lọ.
Amen.
Ọwọ́ Olúwa kó wọnú ẹ̀ lọ.
Amen.
Ọwọ́ Olúwa kó wọnú ẹ̀ lọ.
Amen.
Ọwọ́ Olúwa kó wọnú ẹ̀ lọ.
Amen.
Àṣẹ Olúwa kó wọnú ẹ̀.
Amen.
Iná Ẹ̀mí Mímọ́ kó wọnú ẹ̀.
Amen.
Àṣẹ Olúwa kó wọnú ẹ̀.
Amen.
Iná Ẹ̀mí Mímọ́ kó wọnú ẹ̀.
Amen.
Àṣẹ Olúwa kó wọnú ẹ̀.
Amen.
Iná Ẹ̀mí Mímọ́ kó wọnú ẹ̀.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, ẹ gbà làáfíà, ẹ gbà làáfíà. Ẹ̀yin tẹ́ ń sọjọ́ òbí lónìí, ẹ sì ọ̀pọ̀ ọdún láyé. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ fún interview, ẹ ra àánú gbà o. Ẹ̀yin tẹ́ ń retí lẹ́tà ayọ̀, ẹ gba lẹ́tà ayọ̀ yín. Gbogbo ènìyàn, ẹ ní ẹ̀rí. Ẹ̀yin tí ọ̀run ń lò fún program, ẹ ní sáláìní, ọ̀nà ò ní dímọ̀ yín, ẹ tayọ o. Ògo forúkọ Olúwa. Ẹ tẹ́wọ́ fún orí ọ̀fẹ́. 72 hours, December 10, 11, 12, máa múra lẹ̀. Ọjọ́ 3, àánú a máa gbani. Mercy can save. Whatever tó bá ń là kọjá, àánú sì lè gbà ọ́. Irú ogun yòówù tó dìde sí ọ, àánú sì lè gbà ọ́. Bí àánú bá yọ Dáníẹ́lì nínú ihò kìnìún, ta ni àánú ò lè gbà? Lásàrù, òkú ọjọ́ 4, àánú bá gbé dìde padà, àánú sì lè gba ìwọ náà. Egungun gbígbẹ, ọgbẹ púpọ̀ púpọ̀, àánú sọ di àyè padà, àánú lè jí ìwọ náà dìde padà. Kò sí tí àánú ò lè ṣe. Àánú a máa gbani, yóò ti dára fún ọ. Mi ò ní ká send owó sí orphanage kankan o. Mi ò dẹ̀ send friend request. Mo fi yọ́nú Ọlọ́run bì ọ́, orí rẹ ò ní gbàbọ̀dẹ̀. Orí ọ̀fẹ́ ti bàbá, tí ọmọ, tí ẹ̀mí mímọ́, ó máa bá wa lọ, kó ràn wá lọ́wọ́, kó tì wá lẹ́yìn láti sìn àti títí láéláé.
Amen. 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 In Jesus' name.
Ẹ̀yin disciple, ibẹ̀ ẹlẹ́ ti ṣe program yín.
Disciples, You do program.
Láìdé ní ó ṣe program fún yín ní alẹ́ 12 to 2 ní orí ilẹ̀ àná. Ìjọ ẹ ṣe program tì yín níbí. Ẹ̀yin online, á pàdé ní àárọ̀ la nípàdé àánú lè ṣe láago 7.
Tomorrow
God bless you, yóò dáa fún yín. Hallelujah méje ọyọyọyọyọyọyọ.
Hallelujah. Hallelujah.